Kẹ́ni pé kò ń ṣe must go. Ṣe kí must die ni?
Bẹ́ẹ̀ni.
Babaláwo bá wọn dá sí i, àwọn pásítọ̀ dá sí i, àáfàá dá sí i, IBB ò kú o.
Àmì tó ti kú lẹ́yìn ìgbà.
Àwọn ará àwọn pásítọ̀ àtàáfà àwọn ń kú.
Tó ti lọ.
Babangida tó dẹ̀ wùwà tí ò dáa, tó wùwà ìkà, Babangida ò kú àfìgbà tó fẹnu ara ẹ̀ jẹ́wọ́ fúnra rẹ̀ pé jẹ́ kó ń kúkú tó àṣírí ara wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni Ọlọ́run ò pa tàbẹ́ni tí Ọlọ́run ò sọ pé nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí, táwa èèyàn bá ń àtakò onítọ̀hún, Ọlọ́run ló mọ bó ṣe máa dáàbò bò. Bàbá Mohbad wà ní àárín méjì. Àwọn kan wọ́n ní nǹkan tó ń ṣe dáa, àwọn kan ní bàbá Mohbad ti yàtọ̀, wọ́n ní wọ́n rí bọ́n ṣe rí tẹ́lẹ̀ mọ́. Ìtí mo mọ̀ ni pé tí wọ́n bá fáwọn èèyàn ní báírò àtìwé tí wọ́n jẹ́ bíi 20, ó yá ẹ̀kọ́ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa bàbá Mohbad. Kẹ́nìkan má fi tiẹ̀ hàn ẹlòmíì o. Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn ò lè kọ́ nǹkan kan náà?
Kankan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni lákọ̀.
A máa ń tẹnumọ́ pé àwa ò sọ pé bàbá Mohbad dà, a dẹ̀ sọ pé wọn ò dà, torí pé ojú wa ò tó. Eléyìí tó ní kálukú bá sọ sílẹ̀, òun la máa ṣiṣẹ́ lé lórí. Ó dàbí irú ètò tá a gbé wálé ni. Ìyá Èkìtì send fídíò ni, ṣùgbọ́n nítorí copyright, òun ló fi jẹ́ pé voice inú ẹ̀ la máa mú. Mo wá rò pé Mohbad fúnra ẹ̀ náà dẹ̀ wá, ó dẹ̀ wá try o. Àwọn tó surround ẹ̀ ni wọ́n ràn lọ́wọ́, torí pé most of gbogbo wàhálà tóun àti Wùmí bá ń fà, òun ló máa ń record. Ẹ rí i pé most of nǹkan tí wọ́n bá jọ ń fà, Ó máa ń record ẹ̀, but ṣé mọ̀ àwọn tó surround ẹ̀, káka dà bàbá àtìyá ẹ̀ náà mọ̀ àti gbogbo àwọn
ó máa ń record. Mo ti sọ bẹ́ẹ̀ náà ní lórí ètò pé kàkà bàbá àtìyá mọ́ ẹ pé gbogbo tó kún ṣe kí ṣe pé ó ṣe pamọ́ láti bá sọ pé gbogbo tó kún ṣẹlẹ̀ sí ṣe bí
kò sẹ́ni tí ò kò sẹ́ni tó gbọ́.
Gbogbo ẹ̀ ní ó jáde.
Òun Record, because record tí mo rí sìn tí wọ́n tó send yẹn, èmi ò tó gbọ́ yẹn rí. Ẹlòmíì lè ti gbọ́, but èmi ò gbọ́ rí. Mo wá rò pé tí ọkọ àtìyàwó gan bá ń gbénu ilé báyìí lójoojúmọ́, ẹ̀mí onítọ̀hún gan báwo ló ṣe fẹ́ kódà kan báwo lè pa. Bàbá kan sọ fún ìyàwó ẹ̀, bàbá tá à ń sọ ìyàwó mẹ́rin lónìí.
Nìbàdàn.
Ìbàdàn kọ, Ghana bíbá yìí ni.
Ok.
Ìbàdàn wo ni kéèké ni?
Torí tí wọ́n ti ní bàbá kan sọ fún àwọn ìyàwó Ìbàdàn ni.
Ibi ni kì í wá ṣe Ìbàdàn nìkan ló ti fẹ́ yàwó mẹ́rin. Ọkùnrin kan tó lọ fẹ́ yàwó bíi 99 ní India nǹkan.
Ẹ ó ti ẹ̀yẹ ti ju mẹ́rin lọ India ni.
Bàbá yẹn wá ní àwọn ìyàwó àwọn, bàbá yẹn ní àwọn ìyàwó àwọn, wọ́n ní wọ́n máa ń bi àwọn pé kí ni nǹkan táwọn ṣe tó fi jẹ́ wípé bàbá lọ fẹ́ ìyàwó mi. Wọ́n làwọn wá ń sọ fún wọn pé à ẹ ṣe nǹkan kan o, bó ṣe wù mí kí n lólé ayé mi òun nìyẹn. Mẹ́rin ló wù àwọn fẹ́. Ẹ wo, wọ́n ní làwọn ìyàwó bá dákẹ́, ló bá di wẹ́lo. So ibi tá à ń lọ ń bẹ̀ ni pé àtẹni tó nífẹ̀ẹ́ bàbá Mohbad, àtẹni tí ò nífẹ̀ẹ́, àtẹni tó nífẹ̀ẹ́ Mohbad fúnra rẹ̀ nígbà tó wà láyé, àtẹni tí ò nífẹ̀ẹ́, gbogbo wọn ni wọ́n ń tẹ̀lé. Bí Wùmí ṣe wà yẹn, bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ní kò dáa, ó láwọn tiẹ̀ tí wọ́n láwọn nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn bíi tiẹ̀ ẹ jẹ́ mọ́ báyìí, Aláàjì.
Bí Wùmí ṣe wà, òun náà láwọn tiẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́. Ṣé rí kókó voice note ta fẹ́ play yìí àbí voice recording ta fẹ́ play yìí, kókó tó wà ń bẹ̀, mo lè sọ fún yín pé ẹ̀bí yẹn kò ń ṣe pé ọ̀dọ̀ Wùmí ni kinní yẹn máa lọ púpọ̀ jù, bí ó ṣe pé àwọn tó surround Mohbad, kí ni nǹkan tí wọ́n ń wò tó fi jẹ́ pé ìbágbépọ̀ Wùmí àti Mohbad, àfìgbà tó wá já síkú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré?
Ebi DJ bá mi, ebi manager rẹ ni.
Ẹgbẹ́ lára wọn ni.
Ebi àbúrò ìyá Mohbad ni.
Irọ́, kíní wà nìyẹn, kí ló kọ àbúrò ìyá Mohbad?
Manager.
Darosa.
Darosa.
Darosa lè fẹ́ sọ.
Wọ́n jọ ń sùn, ọjọ́ ní wọ́n jọ ń wà nulẹ̀ ni. Ó mọ gbogbo tó ń ṣẹlẹ̀.
Ẹ̀jẹ̀ ẹ̀ ni.
Àdúrà wà nulẹ̀ o. Gbogbo àtà bá ń jà lójoojúmọ́, Wọ́n sì fọwọ́ lẹ́rán tó fi já síkú.
Àdúrà wà bẹ́ẹ̀. Ó ń ṣíjú wọn. Ṣé ìpa máa ń sọ fún pé gbogbo nǹkan kọ́ ni bàbá Mohbad lè fi perfect? Bàbá Mohbad náà mọ̀ pé ọmọ àwọn àtìyàwó ẹ̀, bí ìgbà tí wọ́n wà compatible, gbogbo gbogbo ìgbà náà máa ń jà.
Àǹtí Bọ́sẹ̀ tó jẹ́ ìyá Mohbad, àwọn náà mọ̀. Kókó voice recording yìí tá a gbé wálé ní n ta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn tó surround Mohbad, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá sọ pé bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ fún wa, ẹ lè bá wa sọ̀rọ̀ lórí comment. A sọ fún yín pé phone number, ẹ chat wa tàbí kẹ́ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number. Ẹlòmíà máa ní ká connect àwọn lórí live.
Àìṣe yẹn.
A kì í ṣe yẹn. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pick studio number, ṣó ti yé yín? So orí WhatsApp lẹ ti máa bá wa sọ̀rọ̀, kò ń ṣe lórí comment section. So +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn ni studio line wa. Ẹ má pè wá sí o fẹ́ni tó bá ní nǹkan tó fẹ́ bá wa sọ. Now, ibi tí mo wá lọ́nbẹ̀ yẹn ni pé ẹ jẹ́ kí n kàn sáré fi voice yẹn tọ́ yín lẹ́nu wò ni o.
Àti ìṣojúṣe wa, Aláàjì.
Èwo ń bẹ̀?
Àti lọ sí polówó ọjà.
Ẹ mo mọ̀.
Àti ìkẹ́ àwọn èèyàn.
Ń gbàgbé, mo kàn fẹ́ fi kíní yẹn tọ́.
Torí ìfẹ́ kọ́ pín.
Mo fẹ́ fi kíní yẹn tọ́ àwọn èèyàn lẹ́nu wò. Nígbà tí Portable fọ́nbù Òṣùpá, wọ́n gbé orin kan jáde, wọ́n ní ìyá ọmọdé yìí dà.
Orin yẹn, Aláàjì, ẹ jẹ́ bá ń wá tẹ́tù orin yẹn.
Wọ́n ní ìyá ọmọdé yìí dà.
Orin yẹn bẹ́ẹ̀ pé Portable gẹ́gẹ́ ló kọ fún ni, kò ní di pé King Saheed Òṣùpá sọ̀rọ̀ kankan.
Oríṣiríṣi orin ti fèsì. Wọ́n ní ìyá ọmọdé yìí dà, ẹ pè wá, báwo ló ṣe tọ́jú ọmọ yìí tó fi bàjẹ́ tó báyìí?
Gbogbo wa ń bẹ̀, èmi ní kọ́kọ́ mọ̀ wà ń bẹ̀, gbogbo ẹ̀ tó wà ń bẹ̀.
Ìgbà tí màá ṣe wọn lé àwọn tó sọ fún wọn náà, ó lè máa sọ sí i. Bá sọ ibi tí tó ń sọ náà.
Mọ̀ mọ́mí, ó sọ pé ó lóun fẹ́ kúrò ń bá mi ìdàfẹ́ sílẹ̀kùn, mi ìdàfẹ́ sílẹ̀kùn.
Ó sọ pé kí ló sọ pé sọ bí yẹn.
Mo kàn ń sọ ní kọ̀sẹ̀ mi wò pé ilẹ̀ ti ṣú jù, tó bá ti fẹ́ kúrò, kó dúró di 5 a.m., kó dúró di 5 a.m.
Nígbà wà nípa ó dúró dé mẹ́jọ. Ẹ wọ́n pè mí jàre, orí wíwá ìpariwo ẹ pè mí.
Mọ́mí, ẹ má wọlé, mo ti sọ. Mo ti
Kò
ṣe this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ́yìn, mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ̀ mí lè. This my I will open the door for you. You want, I'm just trying to tell you more. Because 1 a.m. lílé, 1 a.m. lóru mi mọ̀ ìgbà tẹ́mi kan drive wọ̀ mi tí mo ti ń bọ̀ lọ.
Hello Alhaji, ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ àná, ẹ kú ojúmọ́ o. Fídíò tí mo send sí yín, ara ìyà tí Wùmí fi ń jẹ Mohbad ńgbà tó wà ní ilé ayé nìyí o. Ó dà pé ìyá Wùmí ni Mohbad pè, tí ìyá ẹ̀dẹ̀ ń bá a sọ̀rọ̀, tó ń sọ pé mummy, mummy, ẹ fi mí lẹ̀. Ṣe rí nǹkan, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ wọ̀nyí, òun ni ìyá Mohbad àti bàbá Mohbad rí tán dẹ̀ lè gbọ́mọ wọn ní ọwọ́ Wùmí, àfìgbà tán dẹjú nù, tán jẹ́ kí Wùmí kó pa wọ́n lọ́mọ dànù. Ṣe rí báyìí? At least báyìí, gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad á ṣàfitó ìyá ẹ̀ létí, á dẹ̀ fi tó bàbá ẹ̀ létí. Gbogbo ìgbà yẹn ló yẹ kán ti gbọ́mọ wọn, bó tẹ̀ lóògùn tí Wùmí fi de Mohbad mọ́lẹ̀, tó jẹ́ pé gbogbo ìgbà yẹn ló yẹ kán ti já ọmọ wọn gbà lọ́wọ́ Wùmí. Ṣe rí ibi tí òpin ìrìn àjò yẹn yọrí sí nìsín? Ṣe rí? Mo kàn ṣalábàápàdé ẹ̀ báyìí o, mo ṣe send ẹ̀ sí yín. Ẹ ṣe, ẹ kó ètò, ẹ má bètò bọ̀.
Ok, a sì máa tún padà play ẹ̀ tí ó bá yá.
Èmi gan ti gbọ́.
So mo kàn ní kí n fi yẹn kákan fi yẹn bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
A sì máa padà tún play fáwọn tó bá yẹ pé wọ́n ṣe ń padà wọlé sórí ètò. Ṣe rí pẹ̀lú bí voice rẹ̀ Mohbad ló ń record gbogbo kìíní yẹn.
Mo ti gbọ́ gbogbo yàrá yẹn.
Ẹ ti gbọ́ tẹ́lẹ̀. Ẹ já lọ polówó ọjà.
Ìtẹ̀rẹ̀ra tààrà gbọ́ yẹn, ìtumọ̀ pọ̀ nbẹ, Aláàjì o, ọ̀rọ̀ pọ̀ nbẹ. À ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan lábẹ́lẹ̀ táwọn èèyàn wà nù lé.
Kò ń ṣòwò àti ẹ̀.
Tẹ́nìkan sọ wípé tí Wùmí gan ti wá pọ̀ jù. Bẹ́ẹ̀ni.
Èmi ò tiẹ̀ tó wá gbọ́dọ̀ á tuntun play.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé pé a sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún 2025, iléeṣẹ́ Kibla Time, àwọn náà ní ká sọ fún yín pé àǹfààní táwọn fi lẹ̀, wọ́n ní Ó ti fẹ́ kásẹ̀ ńlẹ̀ o. Wọ́n dẹ̀ ní ká ṣàlàyé fún gbogbo ẹ̀yin èèyàn wípé gbogbo èèyàn tó bá jẹ́ pé ó fẹ́ lọ sí àjì lọ́dún yìí tí wọ́n dẹ̀ tí ìyẹn fáwọn tó jẹ́ pé wọ́n ti lọ rí, ẹ̀yin tẹ́ fẹ́ lọ àjì lọ́dún yìí, tẹ́ mọ̀ pé ẹ̀ tí ì lọ sí àjì rí, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé ẹ tètè kẹ́ ẹ pe àwọn toró ní àwọn ètò kan tí wọ́n ṣe sílẹ̀ fáwọn tí ò tí ì lọ sí àjì rí. Ìyẹn ni pé wọ́n láwọn àǹfààní kan tí wọ́n fẹ́ ṣe fún wọn látàrí pé owó tí àwọn tí ò bá tí ì lọ Mọ́kà rí, owó tí wọ́n máa san ó kéré gan, owó yẹn kéré, wọ́n lọ́kàn fẹ́ fi ṣiṣẹ́ tọ́lọ́run lára wọn ni. So tẹ́ bá wá ní ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó fẹ́ lọ Mọ́kà tó jẹ́ pé kò tí ì lọ rí, abẹ́ni tó jẹ́ pé ó ti lọ rí náà tó kàn fẹ́ jẹ́ nínú àǹfààní yẹn, ẹ tètè máa pè wọ́n nílé iṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel, kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé QH Radio lẹ ti gbọ́ wọn, pé àǹfààní tí wọ́n ló wà ńlẹ̀ nípa Hajj ọdún yìí kẹlẹ́ yìí náà fẹ́ jẹ́. Wọ́n àsọpọ̀ ọ̀fẹ́ ní o, ọ̀fẹ́ kọ́ o, ṣùgbọ́n owó tí wọ́n máa gbà lọ́wọ́ yín ó kéré gan sí iye tí gbogbo àwọn iléeṣẹ́ alálàájì mi ń pè é. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ̀yin tí ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ ká repeat nọ́mbà wọn yẹn fún yín: +1 780 680 2184. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa bá wa share program yẹn bẹ́ẹ̀ bá ti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa share kẹ́ lè invite àwọn èèyàn mi wọlé. Nọ́mbà iléeṣẹ́ Kiblatain lẹ́ẹ̀kan sí i, a sọ fún yín pé head office wọn wà ní Canada, ṣùgbọ́n wọ́n láwọn branches tó pọ̀ ní Nàìjíríà náà. +1 780 680 2184, nọ́mbà yẹn ló lọ sọ́dọ̀ ẹ̀ tó ní iléeṣẹ́ gangan, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ ká lọ kí gbogbo àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà ẹ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan fún wa. Wọ́n láwọn fẹ́ suggest pé tá a bá ti wọlé sórí ètò, àwọn kan náà ti sọ̀rọ̀ yẹn rí tàdé ti reply wọn. Wọ́n máa ń sọ pé àwọn rò pé kò nídìí ká máa kí gbogbo àwọn èèyàn wa tá a máa ń kí tá a bá ti wọlé sórí ètò. Màá ṣàlàyé fún wọn pé ó ní bóníkálùkù ṣe máa ń ṣe nǹkan yìí. Àwọn tó jẹ́ àwọn fans tiwa, àwa cherish wọn, especially àwọn tó bá yẹ pé bá a ṣe wọlé sórí ètò, wọ́n fi time wọn sílẹ̀, wọ́n dẹ̀ ń gbọ́ wa, wọ́n tó wá kí wa wọlé. Torí a máa ń sọ fún pé àwọn tá a bá kí, kò ń ṣe pé orí comment láti ń kíyàn, torí a lè mọ iye èrò tó wà lórí ìlà. But àwọn tá a máa ń kí jẹ́ àwọn tó jẹ́ pé bá a ṣe wà lórí ètò, àwọn náà ń kí wa káàbọ̀. Ṣẹ̀dẹ̀ rí àlejò tó bá ti kíyàn pé ẹ kú lé, dandan ni kíyàn kí ó tàn pé ó káàbọ̀.
ká reply pé
So àwa ò lè má kí àwọn èèyàn tí wọ́n bá wọlé. Òun mo ṣe máa ń sọ pé èèyàn tó bá fẹ́ wo program wa padà lórí YouTube, ibi tá a bá ti ń kí àwọn èèyàn yẹn, tẹ́yìn ò bá fẹ́ wò, ẹ̀ kàn ra fast forward ẹ̀. Ṣẹ̀gbẹ́ kínní yẹn ò ń ṣe nǹkan tó ṣòro. Now, a kí Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi.
A kí wọn káàbọ̀ tó ìṣe Tiwa ní káwa kí àwọn èèyàn.
A kí wọn pé wọ́n káàbọ̀. Láti fi lè wọ́n pọ́n wa lé, káwa náà dẹ̀ pọ́n wọn lé padà.
Wọ́n lé Padà, bẹ́ẹ̀ni.
Bákan náà la kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sórí ètò yìí, Mrs Monique Akínpẹ̀lú.
A kí wọn káàbọ̀.
Adẹ̀kí Mrs Taiwo, Mrs Taiwo Ikújẹyọ, a kí wọn káàbọ̀ sí orí ètò.
Ikújẹyọ.
Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Lẹ́yìn ìgbà náà, ká lọ sí ọ̀dọ̀ Ìyá Èkìtì.
A kí wọn.
Ìyẹn Mọ́remí Àjànsòrò. Akíyá Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà náà, Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, a kí wọn káàbọ̀. Akí Perkins náà o. Perkins ní bòǹkì yín. Perkins ní akáàsán pé kí n bòǹkì ayé gbòǹgbò.
Èmi náà ń dá kìkì tèmi náà padà fún Perkins pé a kó àwẹ̀ o.
Akí Perkins náà káàbọ̀. Ẹni pé Perkins náà wà lórí ètò, ó wà lórí ìlà, ó dẹ̀ kí wa, àwa náà kí. Tí yóò bá kí wa ń sìn, báwo la ṣe máa ń pòwó wà lọ́wọ́? So àwọn bí nǹkan bá ṣe lọ, báwa ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà la kí Mr. Giwa láti United Kingdom.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr. Azeez Ọláwálé láti Èkó.
A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ láti Agége. Bákan náà la kí Alhaja Animashaun wípé àwọn náà káàbọ̀ sórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà náà, ká lọ kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Àti Agbọ̀rọ̀dùn, bẹ́ẹ̀ni.
Grandma wa láti Amẹ́ríkà nìyẹn. Lẹ́yìn ìgbà náà, kí a lọ kí Chief Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Ká kí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Amòfin.
Amòfin Mr Seun látàgègè, àkí àwọn náà o pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀.
A dẹ̀ kí Mrs Lawal láti Chicago pé àwọn náà káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn.
Lẹ́yìn ìgbà yẹn, ká kí àǹtí Yétúndé láti Badagry ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Láti Badagry.
Akí gbogbo lé o, kìnìkan kìnìkan kìnìkan, akúọlá Jímọ̀ kankan, àwọn ò dárúkọ wọn bọ̀, wọ́n kí wa síbẹ̀.
Àwọn náà kí wọn padà.
A kí wọn bọ́ ṣe kí wa torí kò sórúkọ ń bẹ̀. Mr Adéwùmí láti Chicago.
Ẹ káàbọ̀.
A kí àwọn náà káàbọ̀. Great Grandma láti UK.
Ẹ káàbọ̀.
A ti rí message yín, a dẹ̀ kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, a wá kí Grandma Busari láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀
A dẹ̀ kí Alájà Bùnmi àti ìyá àwọn boys ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Ìyá àwọn boys. Sórí ètò.
Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs Gbémisọ́lá láti Chicago.
Láti Chicago.
Corona ti wáyé lẹ́ni, ṣùgbọ́n a máa report yẹn nínú second program. Tó a kí àwọn èèyàn lẹ́yìn kọ̀ọ̀kan kí wọ́n káàbọ̀. A kí Alájà Daudu, nìyẹn ìyá àdínní QH Radio.
Ìyá àdínní QH.
A kí wọn. Àwọn Alájà Fatima méjèèjì.
Méjèèjì.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, pẹ̀lú Alájà Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys. A kí wọn wípé wọ́n káàbọ̀. Ẹ̀yin tẹ́ bá ń kí wa sórí comment, a ti repeat it several times.
Káàbọ̀ sórí
Àwọn tó wà lórí comment kọ́ là ń kí o. Àwọn tó ń kí wa tó mọ studio line tí wọ́n ń kí wa káàbọ̀ sórí ètò, bó ṣe ń kí wa, òun náà là ń kí wọn. Ṣùgbọ́n tó bá di next time, tẹ́yìn náà bá fẹ́ kí wa káàbọ̀ sí, àti kí yín o, mọ̀mọ́ yányán, Chief Mrs Adébọ́lá Àrẹ̀sìn lọ́ba Fẹ́mi, àti kí yín tẹ́lẹ̀, bóyá ẹ̀gbọ́n ni. So lẹ́yìn ìgbà yẹn, àti kí Mr. Giwa.
Àti kí wọn.
So àti kí everybody. Then ẹ̀yin tẹ́yìn náà bá fi jẹ́ pé ẹ fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ṣe rí ẹni tó fi time ẹ̀ sílẹ̀ tó wà pẹ̀lú wa lórí program, especially àwọn tó wà pẹ̀lú wa tí wọ́n tún ṣe à program wa. Ah, wọ́n ní tí ẹnìkan bá ṣe dáadáa sí yín, dáadáa náà ni kẹ́ fi dá padà.
Ká ṣe Padà.
Kẹ́ fi dá padà sí wọn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹni tó bá kí wa káàbọ̀, àwa náà máa ń kí wọn. Ìdí nìyẹn. Ṣùgbọ́n tẹ́yìn náà bá jẹ́ pé for the first time lẹ́yìn ń wò wá, tẹ́yìn náà dẹ́ rò pé ẹ̀yin náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀, fẹ́ máa kí wa, káwa náà máa padà kí yín káàbọ̀ sórí ètò. Studio line táwọn èèyàn máa ń fi orúkọ wọn sí, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn ní studio line wa. Lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo èèyàn, àwa kí matron wa náà.
Excellency.
A kí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Royal Highness.
Royal Lọ́lí Mama, a kí wọn pé wọ́n káàbọ̀. A tún wá kí wọn pé wọ́n kú ọlá Jímọ̀ òní. Tó ẹ ṣé gan ni o, Lọ́lí Mama wa.
A kí wọn.
Ìyá olórúkọ tó pọ̀. Tá a bá ní àmọ́ kárúkọ yẹn, ọjọ́ máa lọ.
Ọjọ́ àlọ́.
Because oyè kan náà tún ní ìyá olórúkọ tó pọ̀.
Olórúkọ púpọ̀ rẹpẹtẹ.
So a kí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó ayé gbẹ̀ngbẹ̀, gẹ́gẹ́ bí a ṣe sọ, ibi tẹ́ ti máa mú ọ̀rọ̀ yẹn.
Mo kí ẹ̀yin náà káàbọ̀ sórí ètò, Aláàjì.
Èmi náà kì í ẹ mọ torí ó ń sọ lẹ́nu nìyẹn.
Ah, ah.
Ó ń sọ lẹ́nu mọ kíkí tẹ́ kí mi ò ṣe nǹkan tó fi gba dénú yín náà, but ẹ kàn fẹ́ fi kíní yẹn sọ lúwẹ̀ lẹ́nu náà ni pé Mrs Ìyábọ̀dé láti Manchester ọ̀nà ṣe wọlé náà.
A kí wọn káàbọ̀.
Ẹ jẹ́ ká tún voice, no, ká tún voice record yẹn play. Although fídíò ni, but Ẹ jẹ́ ká tún play torí àwọn tó jẹ́ pé wọ́n ṣe wọlé sórí ìlà. Ìyẹn àwọn tó jẹ́ pé Ọlọ́run fún ní ẹ̀bùn ọgbọ́n ni o, torí gbà mí àgbàlagbà ò kọ́gbọ́n, ẹlòmíì lè dàgbà ṣùgbọ́n tó jẹ́ pé kò ń ṣe fọ́tẹ̀, Ọlọ́run lè má fún nítàn lẹ́bùn pé kéèyàn béèyàn ṣe máa ń ronú jinlẹ̀. Tí gbogbo èèyàn bá sọ pé kínní yìí bó ṣe yẹ kó lọ rèé, ẹ rí àgbàlagbà míì á sọ pé báyìí lòun ṣe fẹ́ kó lọ. So ó ní bọ́lọ̀ ṣe máa ń dá oníkálukú. Tá a bá ti gbọ́ tán, kó oníkálukú jẹ́ àjọ fi òye gbé e, káfòye digest ẹ̀ kẹjá mọ̀.
Everybody kúkú wà ń bẹ̀, èmi ní kọ́kọ́ mọ̀ wà ń bẹ̀, gbogbo ẹni tó wà ń bẹ̀.
Ìgbà tí màá ṣe lọ àwọn tó sọ fún wọn náà, ó lè máa sọ́ọ̀sì. Bá sọ everything tó ń sọ náà.
Mọ́mí, ó sọ pé ó lóun fẹ́ kúrò ń bá mi ìdẹ̀fẹ́ sílẹ̀kùn, mi ìdẹ̀fẹ́ sílẹ̀kùn.
Ó sọ pé kí ló sọ pé sọ bí yẹn.
Mo kàn ń sọ ní kọ̀sẹ̀ mi wò pé ilẹ̀ ti ṣú jù, tó bá ti fẹ́ kúrò kó dúró di 5 a.m., kó dúró di 5 a.m.
Nígbà wà nípa ó dúró dé mi, ẹjọ́. Ẹ wọ́n pè mí jàre, orí wíwá ìpariwo ẹ pè mí.
Mọ́mí, ẹ má wọlé, mo ti sọ. Mo ti sọ. Mo ṣe this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìdílé, mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ̀ mi lè. This my I will open the door for you. One, I'm just trying to tell you more. Because 1 a.m. lélẹ̀, 1 a.m. lóru mi mọ̀ ìgbà tẹ́mi kan drive wọ̀ mi tí mo ti ń bọ̀ lọ.
Hello Alhaji, ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ àná, ẹ kú ojúmọ́ o. Fídíò tí mo send sí yín, ara ìyà tí Wùmí fi ń jẹ Mohbad ńgbà tó wà ní ilé ayé nìyí o. Ó dà pé ìyá Wùmí ni Mohbad pè tí ìyá ẹ̀dẹ̀ ń bá a sọ̀rọ̀ tó ń sọ pé mummy, mummy, ẹ fi mí lẹ̀. Ṣe rí nǹkan, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ wọ̀nyí, òun ni ìyá Mohbad àti bàbá Mohbad rí tán dẹ̀ lè gbọ́mọ wọn ní ọwọ́ Wùmí, àfìgbà tán dẹjú nù tán jẹ́ kí Wùmí kó pa wọ́n lọ́mọ dànù. Ṣe rí báyìí? At least báyìí, gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad á ṣàfitó ìyá ẹ̀ létí, á dẹ̀ fi tó bàbá ẹ̀ létí. Gbogbo ìgbà yẹn ló yẹ kán ti gbọ́mọ wọn bó tẹ̀ lóògùn tí Wùmí fi de Mohbad mọ́lẹ̀, tó jẹ́ pé gbogbo ìgbà yẹn ló yẹ kán ti já ọmọ wọn gbà lọ́wọ́ Wùmí. Ṣe rí ibi tí òpin ìrìn àjò yẹn yọrí sí nìsín? Ṣe rí? Mo kàn ṣalábàápàdé ẹ̀ báyìí mo ṣe send ẹ̀ sí yín. Ẹ ṣe, ẹ kó ètò, ẹ má bètò bọ̀.
Tó àti play ẹlẹ́ẹ̀mejì ayé gbẹ̀ngbẹ̀. So the only thing tèmi kàn rí mẹ́rin ni pé, tàbí kí n sọ pé lè tí mi ò lè sọ pé bó ṣe jẹ́ nìyẹn, òun ni pé àwa ò lè fi a lè sọ àmọ́rú ẹ̀ tí Mohbad pè tó ń fẹjọ́ Wùmí sùn, bóyá ìyá Wùmí ni o àbí bóyá ẹlòmíì, bóyá tá a kàn mọ́ ní pé ń tàn máa jẹ́ pé side family Wùmí ló ń tàn ti wá. Ló jẹ́ sọ fún lẹ́ẹ̀kan pé orin tí Saheed Òṣùpá kọ lẹ́ẹ̀kan pé ìyá ọmọdé yìí dà, ẹ pè jáde pé báwo ló ṣe tọ́jú ọmọ yìí tó fi di pọ́rọ̀ rẹ̀ rí báyìí. Tó bá jẹ́ pé ìyá Wùmí ni Mohbad pè, ó mì pé ìyá náà ti ṣe wọn bá tán lè ṣe pẹ̀lú Wùmí. Ẹ̀ ń pé ìyá yẹn sọ̀rọ̀ kan pé Wùmí, nǹkan tó ń ṣe yìí ò dáa o. Ìyẹn tó bá jẹ́ pé ìyá Wùmí, but ẹni tó lè sọ fún wa pé ní báyìí lòun pè, ó ti kú. Ṣùgbọ́n based on níta gbọ́, ẹ̀jẹ̀ á mú láti bẹ̀ kó tó di pé a máa gbàbẹ̀ lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ ṣeun Alhaji, akí gbogbo lélẹ̀ kan sí. Alhaji, tẹ́ bá gbọ́ conversation yẹn dáadáa, bóyá ìyá ìyàwó ni Mohbad pè ní o, bóyá ìyá ọkọ ni o, bóyá ìyàwó pásítọ̀ church wọn ni o, a máa rí wípé Wùmí ò tiẹ̀ ka ẹni yẹn kún. Nínú conversation, Wùmí sọ pé, "Ah, kí ló tiẹ̀ dé gan, ẹ̀ ń pariwo sí mi létí."
Èwo ni Wùmí tẹ́yìn ń pè gan?
Ẹ̀ ń pariwo sí mi létí. Wùmí sọ̀rọ̀ yẹn níbẹ̀ nínú conversation yẹn. Mohbad náà tó wá sọ wípé, mummy, bó ṣe máa ń lọ nìyẹn ní gbogbo ìgbà o.
Ó lélẹ́yìí ò kì í ṣe first time.
Eléyìí ò kì í ṣe first time. Gbogbo àtọ̀dẹ́ ń drag yẹn, aago 1 ni.
Òun ló jẹ́ àmọ́ time, ó láago 1 òru.
Ẹjọ́, ibo ni Wùmí ń lọ láago 1 òru? Kì í ṣe pé bàbá ló ń lọ àbílẹ̀ ìyá o, níbo ló ń lọ láago 1 òru?
Àwọn kan ní ìyá Wùmí ni ẹni tó pè yẹn. Ṣe báwa ṣe máa ń ṣe nǹkan wa nìyẹn tí a bá ti mọ bó ṣe bóyá báwa bá ti ṣó ẹ̀.
Ṣé kìí ṣe wípé Bó ṣe máa ń try láti create confusion láti ráyè jáde ní àbí báwo? Kó wá jẹ́ ìyàwó mi gan ló pé Aláàjì. Agree, kó jẹ́ ìyàwó mi gan ló pè. A lè sọ wípé gbogbo tó ń ṣẹlẹ̀, bó ṣe máa ń jà ní gbogbo ìgbà yìí, bàbá Mohbad àti ìyá Mohbad ò mọ̀ sí.
Ah, dandan ni kọ́mọ, kò sí bí wọ́n ṣe bàbá Mohbad tí wọ́n ní Wùmí sọ tí wọ́n ní Mohbad sọ fáwọn pé Wùmí ló ń lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin mi.
Wọn àdẹ
Ọ̀rọ̀ yẹn, ẹ wo bí yẹn ṣe burú tó.
Wọn àdẹ gbé gbèsè.
Ṣáà ni wà ní lè sọ àwọn nǹkan tó ṣẹ́kù fún.
So tó bá jẹ́ ìyàwó tó bá jẹ́ ìyàwó mi ni, kò sí nǹkan kan tí mo fẹ́ sọ láàrin yẹn, nítorí pé ebi gbogbo owó Mohbad, gbogbo iṣẹ́ Mohbad, orí àkáǹtì ìyá Wùmí ló wà.
Láfi ní bàbá náà ṣe mistake láwọn eré àná. Bí Naira Marley ṣe sọ́ngbà yẹn.
Tí màmá lè fi yé wa pé òun dẹ Alájì, àwọn bàbá Mohbad àti àwọn Mohbad, wọ́n ti kọ́kọ́ pa sáyé káwọn tó ká tó rán lọ síbi tó rán lọ, ká tó rán lọ. Ìgbà tí Naira Marley fi yé wa pé òun jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ pé gbogbo owó Mohbad o, àkáǹtì ya Wùmí ló ń lọ, ẹjọ́ ipa wo ni bàbá Mohbad kó gbà yẹn?
Ó túmọ̀ sí pé Naira Marley ó fẹ́ jẹ́ káwọn èèyàn rí o mọ̀ kán dẹ̀ gbégbèsè ní ló jẹ́ kóun sọ fún wọn bẹ́ẹ̀.
Òun ti ṣe wọn tó lè ṣe.
Pé ọmọ yín o, mi mọ̀ tó ṣẹlẹ̀ o.
Nígbà tó ní nǹkan ọba gbé apá, ṣé ní ẹlẹ́ni láwọn ló máa bá gbé apá ẹ̀ ni? Gbogbo owó tí mò ń san fọmọ yín, inú àkáǹtì ya Wùmí ló ń lọ.
Àti ìyá Túndé àbí kinní kan o.
Àti bẹ́ẹ̀ ni. Ipa wo ni bàbá Mohbad kó ń gbà yẹn? Lóòótọ́, a lè fagídí mẹ́ṣin lódò ni, a lè fagídí fún lómi mu. Tó bá jẹ́ pé àwọn náà ní pátá tí kò ń gbà yẹn ní Aláàjì, á ti gbọ́ mi ní àbí méjì pé wọ́n kópa ń gbà yẹn.
Kódà.
Ètò ẹ̀sọ́ ní ìsìn tó burú jáì, ọmọ sọ fún yín pé Wùmí ńlá jọṣepọ̀. Wùmí náà ló ẹ̀ Mohbad náà ló sọ fún yín pé Wùmí máa ń fi oògùn oorun sóúnjẹ òun.
Ìyẹn ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ.
Tó sọ pé ọmọ sọ fún yín bẹ́ẹ̀.
Ṣe wọ́n ti repeat ọ̀rọ̀ yẹn several times pé Mohbad sọ fáwọn wípé Wùmí máa ń fóògùn sí oògùn oorun sínú oúnjẹ òun.
Bẹ́ẹ̀ ni. Sọ fáwọn bẹ́ẹ̀ sí oúnjẹ ó sọ oúnjẹ òun.
Kódà baby gan téèyàn fún lọ́mú lọ́wọ́.
Á dẹ̀ lọ lájọṣepọ̀. Ẹni tó lọ bá lájọṣepọ̀ gan, girlfriend ẹ̀ ló jẹ́ kí òun Mohbad mọ̀.
Kò nídìí oògùn oorun.
Ipa wo ni bàbá Mohbad kó nínú ọ̀rọ̀ yìí? Lẹ́yìn fídíò kan tẹ́ ẹ wò, Aláàjì, tẹ́ ẹ play fún wa, ó tún ní kan náà tí mo ti wò tó ti wò kọjá lórí TikTok.
Ó tún yàtọ̀ sílé.
Ìyẹn gan dẹ́rù bà mí.
Ó tún yàtọ̀ sílé.
Mo ti wò ó ti pẹ́ bọ́, time tí mo ti pẹ́ yẹn, time tí mo bá rí ṣe èkú ni àwọn fídíò yẹn jáde. Aláàjì, àwọn tó bá ń gbọ́ wa, tó máa ń wọ Aláàjì, wọ́n máa mọ fídíò tí mo sọ. Ó wọ sleeveless white, armless white, ó dúró níbi burglary kan, bóyá wọ́n lé débẹ̀ ni, tó ń làágùn. Gbogbo tó ṣà ń sọ níbẹ̀ ni pé ìwọ Ọlọ́run gbà mí, Ọlọ́run kó mi yọ, Ọlọ́run, Ọlọ́run ló ṣà ń dá nínú ẹ̀. Mo wá wo orú èjì gan tí Mohbad gan kú, Aláàjì. Mo wo èjì tó tiẹ̀ di pé wọ́n mọ̀ gan tó ti ń kọrin, ìgbádùn mélòó gan ló gbá nílé ayé yìí? Kò ní ìgbádùn kankan.
Ní ìròpó tí ìpọ̀dún 3 tí ó blow.
Torí tá a bá gbọ́ gbogbo ọ̀tí bàbá ẹ̀ gan sọ, ọmọ ó wà lọ́dọ̀ àwọn oṣù kápẹ́ńtà, gbogbo skul tó lọ gan, àwọn ń fa lọ fà bọ̀ ni, kò tóra wọn.
Tó kú yẹn.
Ìyá náà ló jẹ títí tí pẹ̀lú skul tó lọ. Tá a bá wo nínú music industry gan pé wọ́n tiẹ̀ wá mọ̀ pé Mohbad rèé o, ìjẹ́ tó tọ́dún 3.
Síbẹ̀síbẹ̀ gbogbo bá a ṣe ló blow gan, kò tí ì Ìyẹn ti ẹ̀dùn yín.
Nínú ọdún 3, nínú ọdún tá à ń sọ yìí gan, nínú ìyà ló wà, Aláàjì.
Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n tí ì mọ Mohbad dáadáa? Kò tí wọ́n tí ì mọ ju 40% lọ tó fi kú yẹn.
Aláàjì, kò tó 40%.
Àbí?
Ó kú ni.
Ló wọ 100.
Ó kú ní 40% yẹn wà, Aláàjì, nígbà tó di pé justice for Mohbad ni ó di 100 o.
Bẹ́ẹ̀ ni, ìgbà iná tó ṣẹ̀ mọ Mohbad bí àwọn tó ṣẹ́kù.
Tànà ń wá, tànà fẹ́ wá justice fún Mohbad, Mohbad làwọn
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ló ń kọrin, òun ló kọrin. Ta ló sọ pé kó ah sóun ló kọ́ ni? Naira Marley la pè ní eléyìí nǹkan, sóun ló kọ́ ni? Ah, kí Naira Marley la pè é. Ikú ló fún lókìkí.
Nínú voice tẹ play, Aláàjì, ẹ tẹ bá gbọ́, tẹ bá rí ohun Mohbad ń bẹ̀, ó ti wà frustrated. Ǹjẹ́ ṣé bí Wùmí ṣe ń lẹ́nu fetefete lórí fídíò yẹn, ṣé bẹ́ẹ̀ ló ṣe ń lẹ́nu fetefete nísìnyí àti wọ́n interview ẹ̀ ní gbogbo TV tó ń lọ kiri? Ṣé bẹ́ẹ̀ ni nígbà tó ń pe Mohbad nígbà tí yóò kákún sí nǹkan kan, ó wá ń pè lọ́kọ oní ìsìn? Ǹjẹ́ ṣó lánàá pè lọ́kọ òun rí nígbà tí Mohbad wà láyé?
Ok, ẹnìkan sọ̀rọ̀ kan bí sìn, wọ́n ní ṣe bí bàbá ti mú Mohbad kúrò fún Wùmí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ti mú kúrò tẹ́lẹ̀.
Kí Wùmí tó padà lọ bá a.
Táwọn lọ sáré tí Wùmí lọ padà lọ bá a.
Ṣùgbọ́n eléyìí tí wọ́n sọ yẹn,
Ètò àṣọ ẹ̀ náà wọn bó ti ṣẹlẹ̀ kò ó kú díẹ̀ káàtó.
tẹ́ bá rí bàbá tó jábí àmọ́.
Aláàjì, gbogbo tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ sẹ́mi náà lóṣogbo o.
Lóòótọ́.
Olóbìnrin tèmi náà lọ tẹ̀lé o.
Ẹ má jẹ́ àfífọ̀ gbọ́. Ok, ìyá àfífọ̀ gbọ́ ni.
Tí bàbá mi tí wọ́n mú kúrò lẹ́yìn ẹ̀ tí mi ń gbọ́, Aláàjì, mo kúrò lẹ́yìn ẹ̀ o nígbà tèmi gò ní sinmi.
Bàbá fìtìnà tí yín.
Nígbà tèmi gò ní sinmi, ìta sọ náà lápadà sọ, Aláàjì, nítorí àfi di pé òbí ti ń fi owó sí òbí lọ́wọ́ tí àwọn òbí ò lè control ọmọ mọ́, ibi tó máa ń já sí leléyìí. Tí bàbá náà bá dúró ní dúró re, ebi bàbá náà ló jẹ́ ká máa pè Mohbad òkè fáwọn lókè fáwọn ní kankan. Kí ló dé tẹ́ wàá jà fún ẹ̀mí ọmọ yìí? Torí ọmọ tó bá ti ń fòbí lówó, òbí ò ní lè control ọmọ yẹn gan tó bá ti ń wọ kòtò lọ. Torí gbogbo tó ṣẹlẹ̀ yìí, àmọ́ kí bàbá Mohbad ṣì wà ní right sense wọn, ìyá ni ò sí ń bẹ̀. Ìyá kan ṣì wà ń bẹ̀, Aláàjì, ó kàn jẹ́ ìyá ìyá ni. Ìyá tó bá lè jáde, tó bá lè sọ wípé òun ọkùnrin lórí bẹ́ẹ̀dì ọmọ òun pẹ̀lú Wùmí.
Kódà ó yẹ kí wọ́n jọ mú nǹkan lẹ̀ nù.
Ìyá gidi tí máa fi túrùn kẹyọ tó yẹ kó já sí.
Ó yẹ kan
Ó yẹ káríwó sọdún látàrọ̀ dalẹ̀ ni pé kí lọkùnrin ń ṣe lórí bẹ́ẹ̀dì ọmọ òun pẹ̀lú Wùmí. Ìtí yẹn rọra sọ, Aláàjì, bóyá nǹkan mi ti ṣẹlẹ̀ jẹ́ tó fojú rí tó kàn ra yẹn bẹ́ẹ̀ pé ọkùnrin lórí bẹ́ẹ̀dì Mohbad, bóyá káwọn pọ̀ tọ́jọ́ lájọṣepọ̀ gan ni. Kí lọkùnrin wá lórí bẹ́ẹ̀dì Mohbad?
ó mà ṣe o.
Ṣé wọ́n play Scrabble ni àbí wọ́n play Ludo?
Matrimonial bed. Kódà kó jẹ́ orí ní guest room gan.
Bẹ́ẹ̀ ni, kí náà ṣé mẹ́tọ́ fi bá wọn bẹ̀?
Ìyá Mohbad dẹ̀ sọ̀rọ̀ yẹn fúnra rẹ̀.
Ó dẹ̀ sọ fúnra rẹ̀ pé ọkùnrin lórí bẹ́ẹ̀dì Mohbad pẹ̀lú Wùmí, kí náà jọ ń ṣe níbẹ̀? Ṣé mítì náà ń ṣe ni?
Ó mà gan. Bí bá tiẹ̀ fẹ́ ṣe mítìnì
Àìmọye àwọn kankan téèyàn lè kájà tó jẹ́ pé àwọn òbí Mohbad ló ti kùnà ojúṣe wọn lórí ọmọ.
àti bàbá àtìyá.
Òun ló ṣe jẹ́ pé gbogbo tá à ń sọ yìí, ẹ̀kọ́ ló yẹ káwọn òbí máa kọ́. Gbogbo tá à ń sọ náà làjì, aláwọn òbí tó jáde táwọn náà ń pè wọlé o, aláwọn òbí tó wà táwọn náà ń bú bàbá Mohbad àti ìyá Mohbad, tó jẹ́ pé irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ sáwọn náà.
Àgán dẹ̀ burú, àwọn tiẹ̀ tó burú ju ti adírú ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ sáwọn. Ó kàn jẹ́ pé àwọn ọmọ tí wọ́n sì wà láyé ni. Ó yẹ kán ti apá bí kan fi kó ẹ̀kọ́, ó yẹ kán fi kó ẹ̀kọ́. Tí bàbá Mohbad bá mú Mohbad kú o, tí Wùmí tún padà lọ bá ebi ilé, ebi police station wà ń bẹ̀. Ebo níyà tí ó bá dẹ̀ níyà, tẹ́ bá fọlọ́pàá gbé Wùmí, òbí ẹ̀ máa yọjú, mi ò fẹ́ mọ yín pẹ̀lú ọmọ mi mọ́. Simple as ABC.
Ẹjọ́ kálukú, ẹjọ́ kálukú ntọ́dẹ̀jọ́ mọ yín, ẹ lé ṣòkòtò mú, ẹ mọ tẹ̀lé káàkiri.
Bẹ́ẹ̀ ni, tó ti dọ̀rọ̀ ọlọ́pàá, àwọn ìyá ọmọ kò sọ pé wá sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀ràn wà ń bẹ̀ náà?
Ṣùgbọ́n tẹ́lẹ̀ mọ́mọ́ kú omi kan tí Wùmí tó àlọ́ bá ebe ẹ dákẹ́ náà ni. Àdéhùn òdìdè ẹ máa sọ pé ẹ fẹ́ tẹ́ ọmọ yẹn lọ́rùn kìnnú ẹ̀ dùn. Ọmọ wọn náà ń tẹ́ lọ́rùn? Ọmọ wọnú kòtò lẹ́lẹ́fẹ́ tẹ́ lọ́rùn? Ọmọ wọnú kòtò lẹ́lẹ́fẹ́ tẹ́ lọ́rùn? Gbogbo ní pátá tí mo bá di ṣe, Aláàjì, tí máa ń fi earpiece gbọ́, mo ṣe ń gbọ́ túmọ̀ ẹ̀ dáadáa ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí Mohbad pátápátá ló fi kọrin. Kò sórí kankan mẹ́tò yẹ pé orin fàájì ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí ló fi ń kọrin jáde. Ó mì pé gbogbo ìgbésẹ̀ tí Mohbad gbé pẹ̀lú Wùmí, Aláàjì, nínú bitter life ló gbé. Kò sí ọjọ́ kan sínú ẹ̀dùn. Ṣé bó ní fídíò kan náà tá a rí gbà, Aláàjì, tó lọ ṣe surprise birthday fún
Ṣé fún
Mohbad? Gbogbo àti Mohbad kú, àwọn tó bá ń gbọ́ wa, wọ́n á mọ fídíò tí mo sọ yìí. Wọ́n ṣe surprise birthday fún Mohbad, wọ́n ń kọrin birthday fún Mohbad. Ó jáde láti inú yàrá, inú Mohbad ò dùn lọ́jọ́ birthday ẹ̀ tó ṣe surprise birthday fún, inú ẹ̀ ò dùn.
Tòró ló mọ nǹkan tó ń go through ní kọ̀rọ̀.
Inú ẹ̀ ò dùn níjọ́ birthday ẹ̀. Tí nǹkan bá tiẹ̀ ń ṣe gan, àwọn èèyàn wá celebrate, wọ́n ṣe surprise birthday, still náà inú ẹ̀ ò dùn. Ó mí pé látara ọ̀dàlẹ̀ inú kòrò ló wà. Ó dẹ̀ ní bàbá láyé, ó ní ìyá láyé. Ìyá kùnà, bàbá kùnà, ọmọ wa kú tán nísìn, àwọn asáré justice for Mohbad.
Eré ọ̀hún la dẹ̀ ń sá tí ò tí ì bá yìí.
Tí ò tí ì báyìí, ó ló jẹ́ pé gbogbo àwọn òbí tó kù tó yẹ pé báwọn náà ṣe ń ṣe sọmọ rèé, wọ́n ń fọwọ́ ra ọmọ lórí. Àwọn òbí kan máa ń sọ pé ẹ tọ́mọ bá ti tó age kan, ó yẹ kéèyàn fọmọ lẹ̀. Tọ́mọ bá wọnú sàárè lọ́nkọ́ ṣẹ́fìlẹ̀ náà ni? Torí tí kan ẹ̀ wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀ tí ara ẹni ní ń dà ebó ti ṣẹlẹ̀ nísìn, kò dá ti bàbá Mohbad nìkan mọ́, ó ti dá ti gbogbo àgbáyé nísìn.
Ẹgbẹ́ sílẹ̀ wọ̀.
Ebóri Èkìtì sọ yẹn pé lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n lé àwọn ẹlẹ́nu iṣẹ́.
Yèyé ọ̀kìn, àwọn fi mọ́tò kọ nǹkan, àwọn yẹn fi mọ́tò kọ lu kínní lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, bóyá bí àtẹ̀lẹ̀ àti ló fọ́ ní àmọ́ alátàsọ ní Aláàjì, torí pé wọ́n ti lóòótọ́ àwa táwọn justice for Mohbad, ó ń dùn àwa, ṣùgbọ́n lápá ibìkan náà, bàbá Mohbad, wọ́n mọ̀ pé àwọn ti sọ nǹkan nù. Ẹjẹ́ àgbàgbé Aláàjì, kò sí owó tẹ́lẹ̀ dá fún bàbá Mohbad.
Kò sí o.
Ọ̀tọ̀ ní kí ẹ̀ máa dá fún wọn rówó tán náà o, bọ̀tọ̀ ní kí ẹ̀ máa rí ọmọ ẹ̀ àti dùnú ọmọ ẹ̀, kí ẹ̀ máa rí oríire tó máa ń ṣe lójú wọn. Ìyẹn gan tó owó lọ́tọ̀ Aláàjì. Ibi tó lọ tẹ̀ tí wọ́n á máa wọn méjèèjì àti bàbá àti ìyá, gbogbo tó máa gbà kọjá kò sí ní lọ́jọ́ kan, wọ́n á gbórí Mohbad ń bẹ̀.
Kò sí, kódà bá wà
Ibi tó bá ti ń ṣènáwó, wọ́n á gbórí Mohbad. Bàbá wà nulẹ̀, wọ́n á gbórí Mohbad. Ibẹ̀ làwọn náà ti jókòó wé pé àwọn ti sọ ògo nù, àwọn ti sọ ògo nù. Mohbad wá jẹ́yàn tó jẹ́ wípé gbogbo incident tó bá ń ṣẹlẹ̀ sí Mohbad, ó máa ń record ẹ̀ ni, ó máa ń record ẹ̀ ni. Ibẹ̀ láti rí i pé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gan, wọ́n fail wa Alhaji, wọ́n fail wa. Kárí pé kò sí recording lónìí, kò sí recording lọ́la ni, a máa sọ wípé òótọ́ wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n àìmọye recording kan tí Mohbad ti ṣe sílẹ̀.
Ẹnìkan ní fídíò bẹ́ẹ̀dẹ̀ tẹ́ sọ yẹn, wọ́n ló kù díẹ̀, wọ́n ló kù ọjọ́ díẹ̀ tó máa kú.
Tó máa kú.
Ní birthday rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó jáde nínú yàrá bá Alhaji, wọ́n lè ṣe surprise birthday fún Mohbad, ò rẹ́rìn.
Ẹ mọ̀ pé tóun rí, àwa ò rí.
Àwa ò rí. Alhaji, Mohbad ò rẹ́rìn. Ṣáwa sọ pé ó ti mọjọ́ okú ẹ̀ ní àbí báwo? Pẹ̀lú gbogbo orin tó kọ gan, ìyẹn gan ṣòpó ti mọjọ́ okú ẹ̀. Báwo ni ọmọ kékeré Mohbad ṣe máa kọrin ẹ abẹ́rẹ́ máa lọ kọ́nà ẹ̀kọ́ tó ó dojú àlàkà tó ríra? Kí ló fọ orí pé ó dojú àlàkà tó ríra wa?
Kí ló gbọ́ ní kọ̀rọ̀ tẹ́nìkan ò gbọ́?
Message wọn náà send sí?
Pé ó dojú àlà káwọn tó ríra
káwọn tó ríra wọn.
Ìkan tiẹ̀ tó ń bẹ tí òun bá ti kú, tó bá ti lé òun dànù nínú floor, àwọn èèyàn wà máa sọ̀rọ̀ nígbà tó ń bá lọ tán.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa sọ̀rọ̀ òun Àwọn kan sọ̀rọ̀ láì dá, àwọn kan ẹ̀yin náà wúrọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, Aláàjì.
Nígbà tó ń bá lọ tán.
Ṣó ti mọ̀ pé nǹkan ó ṣẹlẹ̀ ni? Ebi Jésù ni wọ́n jíṣẹ́ fún pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, yóò jẹ̀yà, wọ́n kàn mọ́ gàgbélébù. Ṣé Mohbad jẹ́ Jésù ni? Àwọn òbí Mohbad kùnà lórí Mohbad. Lèmi ṣe nífọ̀kànbalẹ̀ pé Aláàjì, kò sí bó ṣe lè pẹ́ tó, a máa rí justice gbà, torí pé gbogbo orin tó kọ ló padà ṣe o. Òun náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ wípé tá bá pa òun, àwọn ẹbí òun ó dìde.
Ẹbí tó dẹ̀ ní yóò dìde rèé, yàtọ̀ fún bàbá ẹ̀ nìkan la rí.
Kò tiẹ̀ kò dárúkọ àwọn òbí ẹ̀ gan.
nínú
Ó láwọn ẹbí òun ó dìde, ó láwọn ẹbí òun ó dìde.
Ẹ rí i pé sí ní gbogbo àwọn tó jẹ́ real, tó jẹ́ biological family ẹ̀, bàbá nìkan.
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ báwọn ẹ̀ tiẹ̀ ní à bàbá náà, bàbá yẹn ò ṣe dáadáa nígbà tó wà lábọ́, àwọn ṣàtì ẹ̀ ń tiraka pa àwọn fẹ́ justice.
A lè rìn kórí mọ́ mi, èmi ò lè bú bàbá Aláàjì, ẹlẹ́ran ara lè yàn.
Àti pé àwọn ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ pé ọmọ tó bá ti lówó, bàbá mi tí ò bá lówó kò kí ń mọ bó ṣe lè bó ṣe lè control ọmọ ẹ̀ tó bá lówó.
Mo lè sọ wípé Aláàjì kẹ́ ṣe gbogbo interview ni bàbá náà mọ̀ dákẹ́. Téèyàn bá dákẹ́, tàrí ó bá dákẹ́ ni. Àwọn míì wà tó jẹ́ pé ìsọwọ́ gbé kalẹ̀ ọ̀rọ̀ wọn gbà mí, ó kú díẹ̀ káàtó. Mo sọ wípé ẹni tó bá wo interview tó ṣe ní TVC fún bàbá Mohbad, ká ní wọn ní ẹni tó ń farabalẹ̀ ni, ó yẹ kó sọ̀rọ̀ sáwọn tó interview wọn ni.
Tàbí kí wọ́n bínú dìde.
Wọ́n ń sọ̀rọ̀ sí wọn bí ẹ pé wọ́n mọ ẹni tó pa ọmọ wọn, ṣùgbọ́n Wùmí tẹ́ ẹ gbé wá sí the same studio, ẹ attack pẹ̀lú kó ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe attack bàbá Mohbad, the same studio.
Ẹ gbọ́, ta ló jẹ́ Kàrímù Omíyalé? Ẹnìkan ní girlfriend yìí tẹ̀ ń sọ yẹn.
Kì í ṣe Kàrímù Omíyalé.
Torí ẹnìkan kọ sí.
Kì í ṣe Kàrímù Alájí.
Prince Adéwùmí kọ síbẹ̀ pé
Alájí.
Wọ́n náà padà gba girlfriend yẹn lọ́wọ́ yín.
The same way tẹ́ interview bàbá kọ́ ló ṣe interview Wùmí. Mo sọ pé wọ́n wà sentiment lórí ní program yẹn. Sọtá kan máa sọ pé bàbá ń gbé àwọn kan ṣépè, ṣé bàbá déédéé laru tó ń ṣépè ni? Ẹlẹ́ran ara ń gbogbo wa, Aláàjì. Mo ṣe ní Jésù gan, Jésù ọmọ Ọlọ́run gan, nígbà tó délé bàbá ẹ̀ táti sọlé bàbá rẹ̀ dọ́jà.
Ok, ah, ṣé Omíyalé ni Kàrímù ẹ̀gbọ́n Wùmí jẹ́ ni?
Ó ti má lì àbọ̀ ni ó da gbogbo ọjà rú ni pé ẹ sọlé àbọ̀ òun dọ́jà. Jésù gan
Jésù náà bínú.
Àwọn bínú.
Ah.
Ó ní wọ́n sọ nílé bàbá òun dọjà ká bá sọ pé ẹlẹ́ra ara bíi tiwa. Tá a bá sọ pé bàbá Mohbad pé èèyàn Ọlọ́run ni wọ́n, pé èèyàn pásítọ̀ ni wọ́n, èèyàn Ọlọ́run ni wọ́n, ẹlẹ́ra ara làwọn náà. Tó bá ti di pé à ń fi lọ́kù lọ Ọlọ́run ọjọ́, àwọn náà sọ̀rọ̀ jáde, Aláàjì.
Wọ́n náà tó ti à ń gbọ́ news kan sìn.
Mistake wọn la máa ń rí.
Tó bá di abala kejì lórí ètò, a máa sọ yẹn.
Mistake wọn la máa ń rí, a kì í sọ reality.
Wọ́n ní àwọn ọlọ́pàá tó ti arrest Arifa ní court. Ok, ẹjọ́ tí Perkins bá wà nítòsí.
A lè rìn kórí mami.
A máa ó máa wà ní court yẹn lé ní.
A lè rìn kórí mami. Lẹ́yìn sọ pé bàbá Mohbad àti àwọn bàbá wọ́n ṣe mistake lọ́pọ̀lọpọ̀ tó pọ̀. Àwọn ni wọ́n ti kọ́kọ́ gbé sáré Mohbad sílẹ̀. Àwọn òbí ẹ̀ ló kọ́kọ́ gbé sáré ẹ̀ sílẹ̀. Aláàjì, táwọn òbí ò bá gbé sáré ẹ̀ sílẹ̀, àwọn tó pa Mohbad wọn ò ní rí mú. Bẹ́ẹ̀ ni, àwọn tó ṣekú pa Mohbad wọn ò ní rí mú táwọn òbí ẹ̀ bá ti ké gbàjarìwò jáde.
Pé ẹ gbà wá o.
Lórí left ọmọ wọn ń gbé. Ṣé bàbá àti yóò fẹ́ sọ pé àwọn ò mọ̀ bí àwọn Naira Marley àti Sam Larry bó ṣe ń bully ọmọ wọn ni? Nítorí tá a bá gbọ́ níbẹ̀ ọ̀rọ̀ ń gbà yàn, Aláàjì, bàbá Mohbad sọ wípé àwọn Naira Marley kọ́ ló pa ọmọ mi, ṣùgbọ́n wọ́n kọ́ ọmọ àwọn lọ́gbọ́n. Irú ọgbọ́n wọn náà kọ́ ọmọ yín tẹ́yìn lè kọ́ ọmọ yín nílé?
Àbí tẹ́ẹ̀dẹ̀ lè kípa jáde pé ẹ gbà mí o.
Ṣé ọgbọ́n kan tó wà nínú industry tó ń kọ́ ọmọ ni?
Àwọn sáà kọ́ ni ẹ kọ́ lórin.
Wọ́n ní pé wọ́n kọ́ lọ́gbọ́n ni. Irú ọgbọ́n wo ni wọ́n kọ́? Ìyẹn mi pé ẹ mọ̀ pé wọ́n ń bully ọmọ yín. Ó sọ̀rọ̀ pé petition tí Mohbad kọ́ngbà tó wà láyé, bàbá ẹ̀ gan mọ̀ sí pé ọmọ competition against Sam Larry.
But bàbá kan sọ̀rọ̀, wọ́n ní táwọn ò fi lè rí bàbá Mohbad bú. Wọ́n ní tẹ́ ẹ bá rí bàbá tí ò bá ti lówó àti lè control ọmọ tó lówó, wọn ló máa le díẹ̀. Ṣé ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ ṣá? Tọ́rọ̀ bàbá kan bẹ́tẹ̀ pé wọ́n lọ sọmọ ọmọ lọ́rùn ni pé wò ó.
Alhaji. Alhaji, bàbá ẹ daddy mi, wọ́n lówó tó tọ̀ bọ̀, wọn àánú àdàbí àwọn olówó, wọ́n lówó tán ń jẹun. Èmi náà dẹ̀ ti wà ní school, mo wà ń bí ni mo dẹ̀ ti ń lówó, ṣùgbọ́n bàbá control mi. Alhaji, bàbá control mi. Òótọ́ ọ̀rọ̀ tó ń sọ, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ o. Bàbá mi àrí rẹ̀ pé mi ò kú ní nǹkan tó mọ ti ń ní nísìn. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ bọ́n ṣe ń sọ̀rọ̀ Àrífà àti ìmọ̀ kí ló fà tán tó fi arrest Àrífà o.
Bọ̀ ó tó lórí pé bí bàbá bá ṣe gbé rẹ̀ sílẹ̀ wájú ọmọ ni.
Bẹ́ẹ̀ táwọn èèyàn fi ń tó wa létí.
Tí bàbá bá fún ọmọ ní discipline, Alhaji, kówó kọ́kọ́ jí sọ, owó lè kọ́kọ́ jí sọ́wọ́ ọmọ kó fi wá gbé ìdílé wọn ga. But discipline táwọn òbí bá fún ọmọ, ìbẹ̀rù Ọlọ́run tó bá fún ọmọ yóò wà níbẹ̀. Ibi tí mo ti sọ wípé àwọn òbí ò ṣojúṣe wà, Alhaji, Mohbad gan mọ̀ pé àwọn ẹsẹ̀ tó ń gbé ó kù díẹ̀ káàtó.
Ó mọ̀.
Nínú ohun tó ti kọ, "Daddy, I am sorry", kí ló dé tó kọ ṣẹ́ nìkan ló ní kó lọ kọ́ ni?
Lẹ́fi ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbèsè ayé Lòun fi ń kọ, ló fi sọ 10 years àná sí mọ́ mi ó ti pa step mother ní kí ẹ.
Ló ń sọ jáde. ẹ ló kí ẹ "Daddy, I'm sorry", kí ló tó ló fi kọ́ ni pé "Daddy, I am sorry"? Ó mọ̀ pé òun ti ṣe tí ò da, bàbá náà kú díẹ̀ káàtó. Bàbá náà ti fà sẹ́yìn pé ńgbà táwọn ò lówó lọ́wọ́, tọmọ ti lówó lọ́wọ́, ibi tọmọ ń gbé nìsín, àwọn ò gbé bẹ́ẹ̀. Ó ló ṣe fà sẹ́yìn.
Ẹ̀gbọ́n daddy wa kan ń bẹ, mo sọ fún yín.
Ó ló ṣe fà sẹ́yìn.
Bọ́mọ ẹ̀ bá ṣe páńkẹ́, kódà kó olówó jẹ́ ní bòdì lọ páńkẹ́, bàbá wà mú páńkẹ́rẹ́ bọ́ bí iṣẹ́ rẹ ni.
Gbogbo tó tẹ̀ ti ṣẹlẹ̀ ńgbà tó lọ sọmọ lórúkọ, tó ṣe engagement, ó ti yẹ kẹ́ ẹ ti mọ̀ ẹ́ pé ọmọ yín ti ṣi egun gbé. Mo ní sọ pé bàbá Mohbad àti àwọn bá wọn ti gbẹ́ sáré ọmọ wọn sílẹ̀ káwọn àti Láwí tó pa Mohbad kà tó pa Mohbad.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ bàbá Mohbad, a sọ fún yín pé bàbá ò dáa o, ṣùgbọ́n tá a máa ń sọ fún yín ni pé kò sí bẹ́ẹ̀ bá ṣe mistake, ẹ jẹ́ kí a sọ fún onítọ̀hún area tó bá ti ṣe mistake. Ṣé bí bàbá Mohbad náà kúrè inú justice, ṣe rí béèyàn bá ṣe tọ́mẹ̀ ayé gbẹ̀gbẹ̀, ọmọ ṣòro tọ́jú lókè lọ́wọ́ òkèèrè. Ìtọ́jú ọmọ láti jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ń tọ̀bọ̀ láti sàlẹ̀.
Láti sàlẹ̀.
Ìyẹn ló ń bá dàgbà lọ o. Ṣẹ́rọ ọmọ tẹ́ bá ti lọ fail àwọn area kan, tọmọ kan dàgbà fíìmù, tẹ́ wá fẹ́ padà máa kọ́ lókè, ó lè má gbọ́ sí lẹ́nu.
Ó ti bọ́.
But ọmọ míì wà tó jẹ́ pé fúnra ara ẹ̀, gbogbo nítorí kó ní, ó ní bẹ̀rù òbí ẹ̀ bí wọ́n ṣe ń tọ́ bọ̀ ni o. Gbogbo ẹ̀kọ́ lórí ẹ̀ pé o bí Mohbad ṣe wà yẹn, a sọ fún yín pé Ọlọ́run ti ń bò láṣìírí, ó ṣẹ̀ṣẹ̀ ń prepare láti blow jáde. Òun ni kúdé yẹn.
Tẹ́ bá wọn bá dáadáa, Alhaji, Ìbẹ̀rù Ọlọ́run wà lẹ́kọ̀ọ́ Mohbad.
Bẹ́ẹ̀ ni, ó wà lára ẹ̀.
Mo sọ pé àwọn òbí ló ti fail.
Ó wà lára ẹ̀.
Ọwọ́ tí bàbá ẹ̀ fi mú láti ilẹ̀, Aláàjì, ó sì wà lára ẹ̀. Gbogbo ìtàbí Mohbad tẹ́tẹ́ bá wò, ẹ máa rí pé ọ̀rọ̀ ìrẹ̀lẹ̀, respect wà nù ọ̀rọ̀ ẹ̀.
Ọwọ́ ìtọ́jú. Ara ẹ̀ sì balẹ̀.
Ara ẹ̀ balẹ̀. Ẹ gbà wípé bó tiẹ̀ ṣe wà ní street, ipò náà ń kọrin street, ọwọ́ ìtọ́jú, ọwọ́ ìbẹ̀rù ilé, ìbẹ̀rù Ọlọ́run sì wà lára ẹ̀. Ṣùgbọ́n àwọn òbí ló ti kú náà, wọ́n ti fi sílẹ̀ pé ìgbà tó náà ti ń ṣe tiẹ̀, ibẹ̀ náà ti kú náà. Torí fídíò tí mo sọ wípé wọ́n bully ẹ̀, òun gangan ló ṣe fídíò fún rẹ̀, tó tún dárúkọ àdúgbò tó ń wà, táwọn tó ń ná sọ pé ó tún dárúkọ àdúgbò tó wà, tó ń sọ pé ìwọ Ọlọ́run, ìwọ nìkan ló lè gbà mí. Ó tún mọ Ọlọ́run níbẹ̀. Ọmọ ọdún mélòó ni ó ń làágùn báyìí lálẹ́? Àwọn tó bá ń gbọ́ wa, Aláàjì, wọ́n máa mọ fídíò tí mo sọ yìí. Bóyá òru ni, bóyá lẹ́ni, iná mọ́tò nìkan ló tàn sí tó fi ń ṣe fídíò. Ó tún ṣe fídíò gbogbo bó ṣe ń bully ẹ̀ tó wọ́n ń lé ní ló ń sáfẹ́mi ààrẹ lórúkọ yẹn, bóyá lẹ́ni tó ń làágùn, ó warmless white.
Ń parí, ó dà kó tiẹ̀ ń dákọ̀ àwọn èèyàn pé ẹnìkan báyìí náà wà bẹ́ẹ̀, ẹni báyìí náà wà ẹni àṣewọ́ náà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Irú life wo ni Mohbad wá gbé? Àìkọ́ni la kọ́ni dáràn ni.
Kọ́lọ̀ mọ̀jẹ̀ àfi ọ̀tá ṣe ọ̀rẹ́. Ṣẹ́ni tó rọ̀ mọ́ àníyàwó fẹ́ ọkọ nǹkan kan yẹn.
Bẹ́ẹ̀ni. So tá a bá sọ nínú audio tẹ play yìí pé àwọn ọ̀rẹ́ kan wọn àbí àwọn tó jọ wà ń bẹ̀, wọ́n fẹ́lẹ̀. Àwọn òbí ló ti kọ́kọ́ fẹ́lẹ̀, àwọn òbí ló ti fààyè lẹ̀. Alájí, wọn sọ pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọ. Àwọn ògiri àwọn òbí ẹ̀ ti lanu.
Má ṣe o. Wẹ́
A lè sọ pé tí Mohbad bá ń lọ sílé Mohbad, kò kí ń ráwọn àṣìṣe kan bẹ̀ tó yẹ kó pe àkíyèsí wọn sí, torí jíjẹ tó ń jẹ.
Ṣebí lára Ṣebí lára ẹ̀ náà nítorí bẹ́ẹ̀dì tẹ́ sọ Nígbà tí ìyá èèyàn bá lòun rí ọkùnrin nínú matrimonial bed ọmọ ẹ̀.
Torí bẹ́ẹ̀ ni. Matrimonial bed Ọmọ ẹ̀, bóyá torí gan jù bẹ́ẹ̀ lọ tó kan ló ń rí látàrí jíjẹ tó ń jẹ. Aláàjì, ebe ọmọ ní kó mọ̀ lọ church, ìjọ tó lọ lọ church tó ń dẹ̀dọ̀ òun ò lọ church. Ebe ọmọ ní kó mọ̀ lọ church. Àìmọye àwọn àṣìṣe tí ìyàwó ti rí inú ilé tí ó mọ̀ dákẹ́ látàrí pé ìyá tó ti fọ ọmọ lẹ̀ lọ́kọ̀ mi tó wá padà dé, torí pé ọmọ ti wà nú ọlá. So gbogbo tó ọmọ bá sọ báyìí nìyẹn ó mọ̀ tẹ̀lé, yóò mọ̀ wẹ́ pé àmì tá a lè sọ ní ìsìn tí ó tún lé mi lọ. Ìgbà tí ẹ̀rẹ̀ ti wọ life Mohbad tán, bàbá ò rí chance láti wọ life ọmọ yẹn mọ́. Bàbá ò rí chance láti wọ life ọmọ yẹn mọ́. Ibẹ̀ làwọn méjèèjì ti fail, tó ti gbẹ́ sáré ọmọ yẹn. Ibẹ̀ ló gírí àwọn òbí ti lanu.
Alágbàdẹ wọlé.
So àwọn ọ̀rẹ́ tó tọ́jọ́ wọn àmì alájì, owó làwọn wá lé o.
Ṣé wá rí pé nígbà tí Nígbà tí àwọn òbí, ṣé ká sọ pé wọ́n careless àbí?
Owó làwọn wá wá o. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣojúṣe wọn.
Ká ní wọ́n careless láti Láti dáàbò bo ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni. Láti bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ibi tí wàhálà wà wà ní pé lẹ́yìn ìgbà tí òǹkálùkù wá rí pé tó ọmọ yìí ti wá kú bó ṣe kú yìí o, ǹjẹ́ ojúṣe wa tá a ṣe ń gbà yẹn, ẹ jẹ́ ká wá padà ṣe ń gbà tọmọ ìkú.
Wọn ò tún wá ṣe.
Ìyá ò tó wá ṣe.
Ìyá ò ṣe. Ṣẹ́ni tí Mohbad wà láyé, alájì, ìfẹ́ tí bàbá Mohbad ní sí Mohbad, òun kọ́ ni ìyá Mohbad ní o.
Ṣé pé ó yàtọ̀ síra wọn?
Bàbá Mohbad tí ó bá nífẹ̀ẹ́ sáwọn ọmọ yẹn, bí ìyá wọn ṣe lọ tó kó wọn dálẹ̀, bàbá náà kó wọn dálẹ̀ ní o. Ẹ lọ bá ìyá yín bọ̀. Bàbá dúró tí wọn, ó tọ́jú wọn dàgbà. Ìyá Mohbad ò nífẹ̀ẹ́ Mohbad bó ṣe nífẹ̀ẹ́ àdúrà o. Bí Mohbad ṣe dà, ó wù ìyá Mohbad kó jẹ́ pé àdúrà ló dà bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ bò náà ló bí àmì gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Aláǹkan béèrè wá bò nǹkan ló bí Mohbad ni mo ní à.
Bí Mohbad ṣe dà, ó wù kẹ́ pé àdúrà ló rí bẹ́ẹ̀.
Òun náà ni. Wẹ́ ẹ jẹ́
Torí tí ìyá bá sọ fún mi lọ́mọ ń gbẹ́ rí i pé ìyá Mohbad ti poison mind àdúrà against ẹ̀gbọ́n ẹ̀. Nígbà tí Mohbad gan wà láyé, àdúrà ò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ jáde lè ṣe OEA tó. Ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a ti ń sún lọ sí abala tá a ti máa ṣí ojú òpó sílẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, kò yọ ẹ̀yin náà sílẹ̀ láti bá wa dá sí o. A ti fún yín ní studio line lẹ́ẹ̀kan, ṣùgbọ́n kẹ́ ẹ rántí pé nọ́mbà yẹn, orí WhatsApp nìkan òun lẹ́ lè ti fi pè wá: +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp nìkan lẹ́ ti lè bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, kí ni nǹkan tẹ́ rí sí i? Abẹ́yìn tẹ́ wà lórí Facebook lọ́hùn, +233 578 482 980. Ẹ jáde láti abala ìkéde àti polówó ọjà kó tó di pé Àtẹ̀wájú lórí ètò.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí yóò ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ OEA, tó bá jẹ́ pé ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú tìbílẹ̀, àwọn herbal medicine tó jẹ́ pé tẹ́ ẹ bá rí, ẹ rò pé oògùn òyìnbó ni, gbogbo ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́. Gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, ẹ̀yin tẹ́ ẹ bá máa ń ní high blood pressure, àbẹ́yìn tẹ́ ẹ bá máa ń ní arthritis, gbogbo nǹkan tó bá dàbí àìsàn nínú ara yín, aromọléegun ni àbí ojú ló ń yọ yín lẹ́nu, ẹ̀yin tí BP yín máa ń rise ní gbogbo ìgbà tàbí gbogbo nǹkan míì tó bá dàbí àìsàn, ẹ gbá wọn láago ká ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ dẹ̀ ti gbọ́ gbogbo àwọn nọ́mbà tó wà nínú ìpolówó yẹn, nọ́mbà wọn ni. Àmẹ́yìn tẹ́ máa ń béèrè nọ́mbà yẹn tó ní iléeṣẹ́, ẹ já fún yín ní nọ́mbà ẹ̀ tó jọ̀gá iléeṣẹ́ gangan: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Tó ẹ jẹ́ kí ká tẹ̀wájú lórí ètò, ká lọ gbọ́ èrò ọkàn àwọn èèyàn. Ẹ jẹ́ á lọ gbọ́ èrò ọkàn àwọn èèyàn. Hello.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Gbógun mi sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Ibẹ̀ bẹ́ẹ̀ nínú gbọ̀ngàn Aláàjì.
Ẹ káàbọ̀ sà.
Mo kí gbogbo ilé yẹsà, mo kí gbogbo ilé pátápátá, mo kí àyè o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú ètò. Ṣé ẹ rí nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ ti sọ púpọ̀. Kò dẹ̀ sí gbogbo nǹkan tá a fẹ́ sọ tá ò tí ì sọ tàbí tá ò tí ì mẹ́nubà. A kàn máa máa ṣíra wa létí ni. Ó dẹ̀ dáa púpọ̀ kéèyàn máa máa gbàgbé nǹkan torí ọjọ́ iwájú, á lè tètè acknowledge àwọn nǹkan tó ti rí rí àbá àwọn nǹkan tó ti gbọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí bàbá Mohbad, ó ṣe mistake tó pọ̀ gan sa. Ẹ jẹ́ ká gbàgbé nípa pé òun ló tọ́mọ. Ṣé ẹ rí nílé ayé gẹ́gẹ́ bó ṣe yé mi, èmi àtọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ níjọ́ kan, mo wà nínú train, mi ò mọ̀ pọ̀rọ̀ yẹn bá wí gan. Ah, À ń gbìyànjú náà ni a ṣáà ń wọ pé láti London Bridge, à ń lọ sí outside London. Mo wá mo kàn sọ̀rọ̀ yẹn bó ṣe rí. À mo ní ọ̀rẹ́, mo ní ọ̀tọ̀ ni àdúrà téèyàn máa gbà pé kóun lè ríṣẹ́ ṣe. Mo ní tó bá tún ríṣẹ́ ọ̀hún tán, mo ní ọ̀tọ̀ tún ni àdúrà tóun máa gbà pé kóun lè fi owó yẹn ṣe rere. Mo ní tó bá tún wá fi owó yẹn ṣe rere tán, mo ní ọ̀tọ̀ ni àdúrà tó tún máa gbà pé kóun tún lè jẹ nínú rere, ní kóun tún lè jẹ rere tóun ṣe. Mo ní tó bá tún bẹ̀rẹ̀ sí ń jẹ rere yẹn tán, mo ní àdúrà kan ló tún máa gbà pé rere tóun tún kó jọ yóò kóun tún lè filẹ̀ fọmọ. Mo ní tó bá tún ṣe yẹn tó, mo náà ọ̀tọ̀ làdúrà tóun tún máa gbà pé àwọn ọmọ tóun fi kíní ilẹ̀ fún kó má bẹ̀yìn jẹ́ kó tún á dobẹ̀ fẹ́yàn míì. Mi mọ̀ pọ̀rọ̀ yẹn bọ́ọ̀rẹ́ mi wí. Ìgbà táwa ń padà bọ̀, ó wá ní bẹ́ẹ̀. Mo ní ẹ̀, ó ní kí n tútù ọ̀rọ̀ tí mo sọ yẹn lẹ́ẹ̀kan. Mo wá tún sọ fún ah, ó ní ṣé mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí pé ó ń ṣe òun? Mo ní kí ni? Ó ní gbogbo bá a ṣe ń pawó tó, ó ní ó kàn máa fowó ta kàsínò ṣeré ni. Ó ní Ó ní 5,000.
Casino.
Ìgbà yẹn mi dẹ̀ ń kọ́lé lọ́wọ́ tó ń torí pé bàbá ẹ̀ ní filling station. Gbogbo ìgbà yẹn mi náà ti rò pé bóyá òun náà ń kọ́ filling station ni, pé torí ọmọ tí bàbá ẹ̀ ní gas station àìmọye ni. Ṣùgbọ́n bàbá yẹn ti kú, ẹ̀ dẹ̀ mọ̀ pé tí olówó bá ti kú báyìí, gbogbo ẹbí máa pín oríṣiríṣi. So èmi wá rò pé business yẹn ló fẹ́ invest. Mi ò ṣáà ní máa béèrè pé kí ló fowó tiẹ̀ ṣe. Ló wá ní bàbá pé ah, mo wá ní kí mo fẹ́ fàyọ ni pé nígbà tí bàbá Mohbad ń tọ́jú bàbá, tó tọ́jú bàbá, tó tọ́jú Mohbad dé stage yẹn, ṣé ó filẹ̀ pé kó lọ kú ni? Pé mo ti tọ́jú ẹ dé stage kan o, ó yá máa dẹ́rù ẹ gbé lọ kó lọ kú. Á jẹ́ pé kò try, because Bíbélì gan fún ẹ sọ, ó ní ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ bí ò bá ṣẹni tó fi orí ti dé òpin òun la máa gbàlà.
Ti dópin.
Ó sọ pé òun tọ́ ọmọ gbà lọ́wọ́ ìyá ẹ̀ filẹ̀ fún ẹ. Ó wá dé stage tó jẹ́ pé ìwọ fún ẹ sọ pé ọ̀rẹ́ Mohbad sọ fún ẹ pé daddy, Wùmí máa ń fi nǹkan sí oúnjẹ fún ọmọ yín, pé ó máa sùn lọ, ó dẹ̀ máa lọ dóko. Ṣèbẹ́yìn ìgbà yẹn ni bàbá Mohbad, bó tiẹ̀ jẹ́ pé introduction lásán ló pé, kí ló lọ ṣe introduction ru ọmọ bẹ́ẹ̀ fún? Kí ni bàbá Mohbad lọ ṣe introduction ru ọmọ bẹ́ẹ̀ fún? Kò fẹ́ràn Mohbad dáadáa lójú mi nìyẹn, because Wùmí ò ṣàṣògùn sí bàbá Mohbad direct ńgbà yẹn, bọ́ bàbá Mohbad rí i pé ẹ à kó máa ṣe nǹkan tó wù, èèyàn kì í yọ okùn lọ́rùn ọmọ báyẹn, èèyàn ń fi ọmọ lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó tún ṣe yẹn tán nígbà tó gbọ́ pọ́n ń lé kiri ẹ, ó ní òní kó máa bọ̀ lọ́dọ̀ ọba kan tó wà ní àdúgbò wọn níbẹ̀ ní Ìkòròdú. Ó nígbà tó máa dé, ó ló ti lọ pín rice, ó ló ti lọ pín gbogbo ẹ̀, gbogbo ẹ̀ kàn ń wọnú ara. Ṣé bí abiyamọ ń ṣe bẹ́ẹ̀ yẹn ni? Abiyamọ ń ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká sọ tòótọ́. Ṣé kò mọ̀ pé ewu nílé ayé ni? Ṣèbí pásítọ̀ náà pera wọn, ṣèbọn ń gbàdúrà. Ṣé Bíbélì wọn sọ pé kọjọ́ lọ́gbọ́n bí ejò, kọjọ́ níwà tútù bí àdàbà ni? Ṣé Bíbélì kan sọ pé kéèyàn bínú ni? Ó ní kó o bínú, ó ní ṣùgbọ́n kó má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú nínú rẹ̀. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣé bàbá Mohbad orí gbogbo bẹ̀ wọ̀nyẹn ká ní? Ó ní neglect ni mo lè pè yẹn náà. Ó fi ọmọ yẹn lẹ̀ ní nàá tí tó fi pọ̀ ọmọ yẹn mọ́ lọ́wọ́. Wọ́n pátọ́ gbogbo ẹ̀yẹ́ ṣèwádìí bó ṣe di nǹkan tá a kàn fi ń ṣàánú bàbá yẹn ni pé wọ́n fẹ́ fi ìyà jẹ níbẹ̀rẹ̀, wọ́n fẹ́ yí gbogbo ẹ̀ lé lórí. Àwa Tàdé lóye, à ń fi ọgbọ́n rí i pé ìrọ́lẹ̀ ń pa, ẹ fẹ́ yí kíní yàrá ìdílé bàbá ẹ̀ lé orí ni. Gbogbo àṣírí yẹn dẹ̀ jáde ń sìn. Ìkọ̀ ẹ̀wù mi tó sọ pé òun ló ní kí nọ́ọ̀sì máa sá lọ, wọ́n mọ̀ pé kò sí mbẹ̀ tó, èmi mọ̀ pé kò sí mbẹ̀ láti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ náà la rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá Mohbad tún sì ṣe àwọn mistake yẹn dọ̀la yìí bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́. Kí ló ń gbé àdúrà pamọ́ fún? Kí ló ń gbé gbogbo àwọn yẹn pamọ́ fún? Ṣé rí nǹkan tí mo kọ̀ rí lọ́rọ̀ ẹ? Mohbad ló ní family, ṣùgbọ́n family ò ní Mohbad. Sóye ẹ, Mohbad ló ní family, òun ló kó wọn jọ, òun ló ń fún wọn lówó tó ń rántí gbogbo wọn, ìyá gbalé, bàbá gbalé, bá àwọn gan ò sáré fún un. Ẹ sà, kò síbi tí ogun ò ti ń jàyàn. Ibùdó òyìnbó tá a wà yìí, mi ò sí lẹ́ngbà kan, because ṣe rí gbogbo àwọn tó bá ti bí síbí, àwọn akátá yẹn mọ̀ pé àfikún ni wọ́n, níyà àti bàbá wọn, wọ́n máa mọ̀ ṣá ni. Wọ́n wá, mo travel, mo lò bí oṣù kan, ìyá wọn wá pè mí gbà àwọn akátá tó wà ládùúgbò ń búlẹ̀. Mo ní kí ló ṣe ẹ́ tóun bá ti ti fi iṣẹ́ dé kankan? Mo ní kó má worry, mo ní wọ́n ní ṣe bẹ́ẹ̀ mo ti má dé. Nígbà tí mo dé, ó bọ́ sí summer time. Àwọn ọmọ mi wá ń bẹ̀rù jẹ́ pé máa ń ṣeré tẹ́ bá ti wà ní tẹ́lẹ̀. Mo ní kó lọ jókòó síta. Èmi wá wà nù living room, mo ṣí window, mò ń ṣọ́ wọn, torí tó bá rí mi, àwọn ọmọ àdúgbò yẹn ò ní wá. Bí mo ṣe rí wọn tó yọ níwájú Ọlọ́run àtẹ̀wọ́n tó 12, bí mo ṣe tètè yọ fóònù mi nìyẹn tí mò ń kámẹ́rà gbogbo wọn. Lọ́ba bẹ̀rẹ̀ sí sọmọ yẹn, wait, wọ́n bí here, wọ́n lè mo ṣe mò ń record wọn. Mo ti sọ fọmọ yẹn pé kó náà máa kó máa wò wọn pé mo ṣàfà, mo record wọn bí tó ṣe máa lu ọmọ yẹn. Ẹ bí ogun wọn ṣe ya dànù nìyẹn. Mo ti mọ̀ pé mo ti ká pa gbogbo wọn. Mo bá pe ọlọ́pàá, ọlọ́pàá bá dé, àwọn ọjà wọn bá dé, wọn ní ẹ̀rọ ní kíní kan ọmọ mi ló máa. Mo wá fi fídíò wọ̀n wọ́n. Nígbà tó rí nǹkan tó ṣẹlẹ̀ fúnra wọn, Wọ́n wá náà àwọn ọmọ wọ̀nyẹn kéré pé wọn ò lè arrest wọn, pé àwọn òbí wọn náà máa arrest tó fà àwọn ọmọ wọn lẹ̀ kó wá bá ọmọ mi tó tẹ̀ wá bá níwájú ilé ibi tọmọ yẹn jókòó sí. Mo ṣe kíní yẹn tó bẹ́ẹ̀ yẹn, mo tún gbọ̀nà sùn wọn lọ. Torí kíní yẹn ti ṣẹlẹ̀ ní sùn wọn tí ẹ mọ̀ wọ́n máa ń bully Áfíríkà gan, kò lè tàn yín o. Tẹ́ pé àwọn òyìnbó yẹn àtàwọn akátá wọn ti support àwọn akátá ara wọn pé ọmọ kò bá lọ bá wọn. Ẹ wọ́n ní kí ló tún dé? Mo wá fi gbogbo kámẹ́rà nǹkan tó ṣẹlẹ̀, fídíò yẹn, mo fi wọ̀n wọn, apá wọn bá jábọ́. Mo ní náà, mo ní mo fẹ́ press charges pé nítorí tó bá ní nǹkan tó ẹ sà àtìgbà yẹn ṣá, mo dọkọ mọ́ gbogbo wọn gbá ni, mo dọkọ mọ́ gbogbo. Ókè kí n fi ọmọ yẹn lẹ̀kẹ́ níṣèbí wèbí ti lọ bí iṣẹ́ òun ti lọ school. Èèyàn máa ń dúró tọmọ ní Mohbad ògbọ́n náà. Kí ni èjì ẹ̀? Kí ni èjì Mohbad? Gbogbo wọn wá ń sáré ogun kiri ń sìn, wọn wá ń ṣe bí ìgbà tó fọmọ yẹn ṣoògùn owó lórí lójú mi o. Torí bàbá Mohbad sọ̀rọ̀ kan pé ìgbà tí Mohbad wà láyé gan, òun ò gbádùn báyìí. Kò sí yẹ kí bàbá sọ irú ọ̀rọ̀ yẹn náà. Ṣe ló sì jẹ́ pé màá jà lọ. Mo wo fídíò wọn kan náà, wọ́n pè wọ́n síbi kan, bàbá dé fìlà sókè gogoro tó ń gbọ́wọ́ kiri náà, tó ń ṣe bí celebrity. Mo ò ní kó jókòó sínú ilé kó máa ṣọ̀fọ̀, mi ò ní kó máa sọkún bọ̀, kò tí ì ní ti gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ikú lé gan ló pa Mohbad náà. Òun mo sọ pé bí ikú lé ò bá pa ni, tí òde ò lè pa ni.
Tó dé ò lè pa ni.
So gbogbo wọn ló kùnà. Ó kàn jẹ́ pé fault bàbá ń bẹ̀ ò pọ̀ ní jíjẹ́sì náà lè ṣáàjì bàbá fún toró fọmọ yẹn lẹ̀ ó dúró tì í because kò tí ì gbọ́n. Èèyàn bá ṣe tó nǹkan tó bá ráwọn òbí tó ní làákàyè, wọ́n sì máa máa pè wá sí àkíyèsí. Yes, torí wọ́n ní bọ́mọdé bá ń gégi nígbó, àgbà máa fòwe wo bẹ̀.
Gbógun mi.
Ẹ̀gbọ́n.
Mo fẹ́ kẹ́ bá wa fi kẹ́ ẹ tó kúrò lórí ìlà sódà torí àwọn míì tó bá máa pè lẹ́yìn tí yín, kí ẹ bá wa fi òye gbé ọ̀rọ̀ kan tí wọ́n fi ń tó wa létí báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ justice for Mohbad yìí sìn, ẹ mọ̀ téèyàn bá ń wo bọ́ọ̀lù lórí field, ṣe ń pé táwọn players bá ń ṣe training, tó bá ń ṣe one touch, wọ́n mọ̀ pass bọ́ọ̀lù síra wọn báyìí tó bá ń wà lórí training kó tó lọ gbábọ̀ tó bá ń ṣe training lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n mọ̀ tí wàá sọ
Bẹ́ẹ̀ ni sà.
arrest arrest, wọ́n mọ̀ ti sọ di nǹkan tó dàbí ìgbà téèyàn ń jẹ ẹ̀wà gan-an. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n náà ti arrest Arífá, wọ́n ní ẹnìkan náà tó ti arrest bàbá Mohbad, ẹbí Yomi Fabiyi ṣe arrest King White, bí ẹnìkan ṣe wọ́n wá sọ arrest yẹn nìkan tí ẹ fi wọ́n ṣàwàdà.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n fi ń tó wa létí sí pé mí mọ̀ bóyá bẹ́ẹ̀ ni ṣàbọ̀ bó ṣe máa padà jẹ́ náà nìyẹn tó bá yá.
Bẹ́ẹ̀ni.
Orí bẹ́ẹ̀ kò rí.
Wọ́n lẹ́nìkan bẹ tó ń jẹ́ Papariano, wọ́n ló ń tàn ti arrest bàbá Mohbad.
Ẹ ok, jẹ́ parí ọ̀rọ̀.
Ok.
Bí wọ́n ṣe sọ nìyẹn o, èmi ò tí mọ̀ bóyá bẹ́ẹ̀.
Ó lè ẹ ó pọ́ sí iṣẹ́ rí Papariano yẹn, ó lè ní, torí mo ti ń tẹ̀lé kí n tó sá fún gbà tí mo mọ̀ kó lè ní business lọ́pọ̀lọpọ̀ tó sọ pé ń wá justice for Mohbad wá fún, tó bá ti ń mú ẹ̀yìn QH Radio, tó ń mú Bukky Jesse, ṣe rí gbogbo àwọn tó kù wọ̀nyẹn, business náà wá fún mo onítọ̀ yín. Torí Papariano yẹn ń gbà kan tó ti rí mọ̀ pé bàbá Mohbad ò fẹ́ fóun láàyè kóun wọnú bẹ̀ kóun dominate bàbá Mohbad, ló ti bẹ̀rẹ̀ sí bí bàbá Mohbad. Tí o tó bá sọ pé ìyẹn lọ arrest bàbá Mohbad nítorí pé bàbá Mohbad ò fún láàyè ni.
So ṣùgbọ́n ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé o, wọ́n sọ bẹ́ẹ̀ ni àti ìlè sọ pé bẹ́ẹ̀ ni ṣá,
That is number one.
A máa la confirm lẹ́yìn program.
ẹjẹ́ á fún ní ká fún 50-50.
Ẹ sà, ṣé wọn gbé àdúrà ni? Wọ́n sì máa gbé ìyá Mohbad. Ọmọ yẹn fúnra ẹ ti sọ fún un, ó ní bad man will never rest. Ó ní tó bá pa òun, ó ní wọ́n máa jì. Ṣé ẹ rí mọ̀ pọ́nmọ ẹnu àlùjọ̀nù ni ká pè ní case tá máa kú lọ tá tún dìde, case tá máa kú lọ tá tún dìde. Kí ló ta ló ń bu petrol sí? Ta ló ń dáná tó ń jó lójú omi fún Mohbad? Ìbẹ̀lẹ̀ ti mọ̀ pé ọwọ́ Ọlọ́run ló wà ń bẹ̀. Èèyàn tó sì máa kú máa pọ̀ nínú ọ̀rọ̀ Mohbad lára àwọn family ẹ̀. Ṣèbí yẹn ló ń ké bí èyí tí ajá àdìgbòlugi bùjẹ yẹn, wọ́n máa ké kú ni.
Àbí?
So kò sí èèyàn nínú wọn tó lọ́wọ́. Ṣé Wùmí fúnra ẹ̀ rò pé ó gbádùn ni? Ṣé ìyá Wùmí gbádùn ni? Èèyàn tó sá lọ, ó sá lọ la lè pè kó padà sí Nàìjíríà báyìí kó wo nǹkan tó máa ṣẹlẹ̀. So gbogbo wọn ò lè gbádùn because ọmọ yẹn ò lẹ́sẹ̀ anybody. Tẹ bá notice, Mohbad ò ń ṣe ẹgbẹ́ òkùnkùn, mò ń tẹnumọ́ o. Tó bá yẹ pé kóòtù ni, àwọn kóòtù àti fẹ́ẹ́ lura wọn pa. Either kó ti renounce or kó má join rárá, either one of the two. Tó bá tiẹ̀ renounce gba àwọn ẹgbẹ́ ẹ̀ ṣì kò join ni.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ́ fi mọ̀ pé kò lẹ́mìí, ó níbi tó lè bá wọn dé. Òun ló fi sọ pé ó ti kúrò nínú ayé, ó ti kúrò nínú gbogbo ẹ̀. So aláàjì, ẹ jẹ́ kí n jẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣeun
Ok,
Ẹ kú
gógùn mi.
ẹ ṣe sà.
ètò sà. Yes sir.
Ok, ọ̀rọ̀ méjì ló wà lórí comment. Ìdí táwa ṣe máa ń sọ̀rọ̀ nípa 50-50 nìyẹn. Àwọn kan ní wọ́n arrest bàbá, bẹ́ẹ̀ làwọn kan ní wọ́n arrest wọn. Ẹ jẹ́ á gé sí méjì.
Agbọ́ ni àgbà.
A gbọ́ àlétí ìgbà.
Tá a bá parí ètò.
Ìdí nìyẹn tá a máa fi fi ọ̀rọ̀ náà sí 50-50.
50.
Nígbà tá a bá padà dé sí second program, a lè fún yín ní 100% lórí ọ̀rọ̀ náà.
Report, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn sọ pé wọ́n arrest Arífá, ètí wọ́n arrest ẹ̀ fún àtẹ̀ntó arrest ẹ̀, A máa padà mọ̀ yẹn náà. Ṣùgbọ́n wọ́n ní
Ọ̀rọ̀ tá Aláàjì sọ ó wá ń yà ní pé ọ̀rọ̀ arrest, arrest, arrest.
wọ́n ní bàbá o, wọ́n ní wọ́n arrest bàbá. Báwọn kan ṣe ní wọ́n arrest wọn, but àwọn tó ní wọ́n arrest wọn, àwọn pọ̀ ju àwọn tó ní wọ́n arrest wọn lọ. So tá a bá parí, a máa confirm ẹ̀.
Ọ̀rọ̀ Aláàjì mo fẹ́ dìmú ní sí pé arrest àti petition, ó ti wá di nǹkan tó jẹ́ pé
Hello, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti
Àti àmọ̀ pé kódà ọ̀rọ̀ náà ti á wá dáwàdà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Jẹ́ wí tèmi.
Gbogbo ilé o, ẹ kú ètò o.
Gbogbo lémi kì í yín o.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, a máa rí yín bá o ní gbogbo ìgbà.
Oh,
Number one tó sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo gbọ́ pé àwọn ṣe critical thinker, wọ́n ní wọ́n ti join mọ́ 3 seconds fídíò tí Yomi tó play. Wọ́n ní wọ́n ti gbà á sí òótọ́. Wọ́n làwọn fúnra wọn ti rí fídíò yẹn. Ibi tí àdúrà, ibi tó ti bá Yomi Fábíyì chat àti ibi tó ti sọ pé 10 minutes ní kinní yẹn. So 10 minutes yẹn báyìí náà wọ́n wọ̀ díẹ̀. Náà wọ̀ díẹ̀ pé kó ṣò ìyẹn number one. Ṣé ẹ rí bàbá Mohbad, kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn lè control ọmọ ẹ̀. Ní òwe Yorùbá, wọ́n ní ilá ò kì í ga jolúrè lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí ilá bá fẹ́ ga jolúrè, wọ́n á tẹrí ẹ̀ bá ká ni. Kò sí bó ṣe yẹ kọ́mọ èèyàn lówó tó, abẹ́ èèyàn ló ṣàti bọ́ síta, èèyàn ló bí. Bí mo ṣe wà yìí, ẹ wo Aláàjì, ẹ máa fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ pàtàn mi sọ̀rọ̀ mi sọ̀rọ̀ ìgbésí ayé mi rí lórí bí mo máa sọ lé ní kó tún lè kọ́ ẹlòmíì lọ́gbọ̀n. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, àtòun àtìyàwó ẹ̀, ó ṣẹlẹ̀ sí èmi. Second born mi ọkùnrin ni. Èmi ni mo ta lọ́tìrì fún wá sí Amẹ́ríkà, tó ó win ní lọ́tìrì ló fi wá síbí, òun náà ló gbé mi wá bí nìsín. Nígbà tí mo ṣáà máa rí pé ọmọ méjì kan ó máa ń kọjá ní street wa, àwọn ọmọ yẹn wá kúnlẹ̀, wọ́n á kí mi, wọ́n á kí mi. Spirit mi ò kì í tàn mí. Mo wá pe ọmọ mi wá pè mí, mo wá béèrè pé àwọn ọmọ méjì kan máa ń kọjá níbí yìí, ta ló ń fẹ́ nínú àwọn méjèèjì? Ah, mo ní ẹ̀gbọ́n máa ń kí mi, mo ní tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. Mo ní ta ló ń fẹ́ nínú àwọn méjèèjì? Ẹ̀rọ òun fúnra ẹ̀ ló tẹ̀ sọ fún mi pé tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. Nígbà tí mo láwọn ọmọ méjì kan máa ń kọjá, ọmọ mi ní ó ní ó lóun fẹ́ ẹ̀rọ àwọn ọmọ yẹn ni mo pè wọ́n lọ́jọ́ kan, wọ́n kúnlẹ̀ sórí òjò rọ̀ burúkú lọ́jọ́ yẹn, wọ́n wá kúnlẹ̀ sínú àbàtà, wọ́n wá kí mi. Mo wá pè wọ́n, mo wá níta lọmọ mi fẹ́ nínú ẹ̀yin méjèèjì? Wọ́n deny, wọ́n ní kò sẹ́ni tó ń fẹ́ nínú wọn. Ìgbà tọ́mọ mi wá pè mí, mo wá béèrè lọ́wọ́ mi, sọ pé mo ti pe àwọn ọmọ yẹn. Mo níta lòún fẹ́ nínú àwọn méjèèjì tán máa ń kí mi kọjá ní títì yẹn? Ó wá ló ó lé ẹ̀gbọ́n ni. À, mo ní mo kú o, rí ibi tí fẹ́ èèyàn. Mo lọ́dọ̀ ọmọ Àkúrẹ́. Mo nílẹ̀ ìgbà ẹgbọ́, ẹ̀yin ọmọ Àkúrẹ́ tẹ́ bá wà lórí bí ẹ foríjì mí o. Orí kan ló parí làdó tó fi ń sọ pé èèyàn kan ló parí o. Street kan lèmi pẹ̀lú ìyá ẹ̀ tá a wà. Mo ní mo gbọ́ ìròyìn tó fi ìyá ẹ̀ pa, pé ṣe ni ìyá ẹ̀ sọ bàbá ẹ̀ da gbẹ̀wù dání. Mo níbẹ̀ ló ti lọ lọ́kọ. Kí n ṣọ̀tì ọ̀rọ̀ mi kọ̀, ọmọ yìí kò gbọ́. Ó ní tí n bá rí, mo ní gbogbo àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, mo lò rí fẹ́ nínú wọn ni. Ọmọ mi ní tí n bá rí nǹkan tí táwọn ọmọ Yorùbá ń ṣe, àwọn ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà, ó ní tí n bá rí nǹkan tán ń ṣe, ó lè mi gan ò ní sọ pé kò ń fẹ́ wọn. Òkè wọ́n ṣàbẹ̀rẹ̀ ìje wọn lọ títí tó fi lọ ṣe tó fi gbàwé rẹ́gísù. Wọn jẹ́ kí n gbọ́, wọ́n gbégbá tẹ̀yìn mi. Ṣé ẹ rí ọjọ́ tán ni wọ́n fẹ́ ṣe kinní wọn, èmi ò kàn tẹ̀ dá sí wọn. Sister mi ni mo pè kí sister mi lọ ṣe yá ń bẹ̀. Kí ni mo wá fẹ́ fàyọ? Wọ́n ṣe yẹn tán. Ẹ jẹ́ mọ̀ pé ọmọ mi wálé ní December year 2006, ó padà ní January. Ẹ jọ, etí wo ló ń gbọ́ ká sọ pé ọmọ èèyàn wálé ní December, kán tún ní wọ́n rí nílé ní January bíi April, bí oṣù bíi mẹ́ta mẹ́rin síra wọn? Torí tó bá lẹ́ni tó pàdé mi lọ́nà tó sọ fún mi, màá ní kì í ṣọmọ mi lórí. Èmi mò ń tajà, mò ń ṣe, ebi wá ń pa mí. Mo ti ná gbogbo owó ọwọ́ mi tán. Supermarket ni mò ń tà, mo dẹ̀ ń gba búrẹ́dì sí. Tó dẹ̀ tẹ̀dí máa wá gba búrẹ́dì àwìn mi wá ní rówó ẹ̀sán oníbúrẹ́dì adé àpò.
Àrífà message wá sí pé òun ti wà ní zone 2. Àrífà ti confirm pé wọ́n arrest òun. Mo message yẹn, mo rí tó wọlé sí.
Ọlọ́run á bá wa tú sílẹ̀, Ọlọ́run á tú sílẹ̀. So Bí kí n máa bọ̀rọ̀ mi bọ̀. So electrician ilé mi ni mo wá fọ̀rọ̀ mi lọ torí bùjẹ́bùdànù ni mí. Ó kàn dọ́jọ́ kan, electrician ilé mi wá bá mi ṣe iṣẹ́, ó mọ̀ pé mo máa dáná fún wọn. Ó ní, "Mummy," ó ní, "kí ló ṣẹlẹ̀?" Mo wá ṣàlàyé. Kéèyàn gan kó tún máa kó ẹnu nígbà míì kò dáa. Bó ṣe mú mi lọ ṣọ́ọ̀ṣì ibì kan nìyẹn. Ó wá ní à, ó ní, "Mummy," ó ní, "mi jẹ́ bẹ́ẹ̀." Ẹ jẹ́ mọ̀ pé àwọn àbúrò ẹ̀ náà àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ti ń sá káàkiri ṣọ́ọ̀ṣì ibi tí mo lọ yẹn. Omi oríṣi ọ̀nà mẹ́ta náà lọ bù tó fi ṣàdúrà. Wọn ní tó bá ti dẹ́dẹ́ dá aago 1 lóru kí n fi wẹ̀. Nǹkan tí mi bá ti fẹ́ kí n sọ sí kí n lọ ju kọ̀ọ̀kan yẹn dànù. Nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí, mo fẹ́ káwọn abiyamọ mi kan fi ṣàríkọ́gbọ́n ni o. So bí mo ṣàṣe ṣe ọ̀rọ̀ yẹn, ẹ ṣọ́ọ̀ṣì ibì kan náà dẹ̀ làwọn ọmọ mi wà tó ti ní ẹni bá ń gbọ́ ṣọ́ọ̀ṣì Ọ̀yọ́ làkúrẹ́, àjọ wà ń ṣọ́ọ̀ṣì yẹn ni. Wọ́n ní ìsọjí ọjọ́ 3. Bí mo ṣe rántí pé wọ́n ní kí n ṣe nǹkan kan láago 1 òru, mo kúrò ń ṣọ́ọ̀ṣì yẹn. Àwọn ọmọ ibi tí electrician mi yẹn mú mi lọ, ó ní màá rí o, ó ní nǹkan kan máa ṣẹlẹ̀ láàrin ọjọ́ 3. Mo ti káàkiri káàkiri, mo rí ibi tí mo dé o. Tẹ́niyẹn ní kí n bọ́ṣọ̀ mi sílẹ̀ pé òun fẹ́ bá mi lájọṣepọ̀ torí ọ̀rọ̀ ọmọ ni o. Mo wá bú sẹ́kún, mo bú sẹ́kún, mo ń sọkún gan ni. Ẹni yẹn wá wò bí mo ṣe ń sọkún, ó lábìyamọ, ó lábìyamọ, ó lòun ní ṣe nǹkan kan pẹ̀lú mi mọ́. So mo ṣàgbọ́kadà, mo wálé, mo wálé 25 to 1 ni mo délé. Mo wá jòkó sórí iṣẹ́ à, mo ń ṣọ̀gbà tí aago 1 yẹn máa lù. Aago 1 lù bẹ́lẹ̀ bá, mo lọ wẹ̀wẹ̀ tán ní kí n wẹ̀. Ọjọ́ yẹn, ọjọ́ Wednesday yẹn lódìdájí, ó ti yẹ káwọn ọmọ mi kúrò lórí òkè yẹn lọ́jọ́ Friday. Ṣe lódìdájí Thursday ni mo gbọ́ gbàgbàgbàgbà, ìrú kan tẹ̀ ti bá mi ni mo gbárùwò tíkantíkan lórí ọ̀kadà, ni mo gbá, "Mummy, ẹ sílẹ̀kùn, mummy, ẹ sílẹ̀kùn, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní wọ́n ti rí gègé àtìyàwó ẹ̀ lórí òkè. Wọ́n ní wọ́n rí lórí òkè Ọ̀yọ́. Ẹ rí gègé àtìyàwó ẹ̀ lórí òkè Ọ̀yọ́. Ẹ̀gbọ́n lòun fẹ́ lọ tọ̀, àbúrò ní òun fẹ́ lọ tọ̀, oníkẹ̀gbọ́n sì ń lọ. Ẹ̀gbọ́n ní ṣèbí ẹ̀ mọ̀ pé ó ti rẹ̀ mí, ó ní kó máa lọ. Àbúrò wá rí bí eléyìí bó ṣe rí tó yọjú, wọ́n wá lé lọ, wọ́n gbé mọ́tò, wọ́n gbé sá lọ. Wọ́n ta ọpọlọ ẹ̀kan sọ pé kó mú plate number yẹn, plate number mọ́tò yẹn. Ah, ẹ wo story tó long ni, Aláàjì.
Àmọ́ àfi ká yà parí ẹjọ́ mi.
Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ nídìí ẹ̀? Ọmọ mi, mo gba ọmọ mi o, mo gbà á. Wọ́n rí ibi tí mo wá díẹ̀ dé tán, wọ́n ní onílé oríta ni ọmọ yẹn, pé inú ẹgbẹ́ ló wà. Wọ́n ní onílé oríta ni. Wọ́n ní tó bá dẹ̀ ti fẹ́ ọmọ mi, tọmọ mi bá ti gbé wá sí Amẹ́ríkà, ọmọ mi dẹ̀ ti ń ṣèwé fún gbà yẹn pé tó bá ti gbé wá sí Amẹ́ríkà, pé ó gbàgbé lé nìyẹn. Ọmọ mi gbà tí mo wá rí ọmọ mi gbà lọ́wọ́ ẹ̀, ọlọ́pàá bá wa dá sí. Ọmọ mi ló a máa kọjá níwájú ṣọ́ọ̀bù mi bẹ́ẹ̀ lé báyìí, ó lò á dẹ̀rí mi, ó lò á sọ pé mummy ò lè léyìí o. Ó lọ gbé pamọ́. Tẹ́ bá rí ibi tá lọ rent lé sí, Aláàjì.
Kókó bẹ̀ ni pé wọ́n jà fún ọmọ wọn.
Odidi ọdún odidi 20 years tọmọ yẹn ò bá fẹ́ yọjú sí family, kò ní rí.
Kókó bẹ̀ ni pé ẹ jà fọmọ ti yín.
Mo sọ̀dá bẹ́ẹ̀ ni mo jà fún, mo gbọ́ ọmọ mi lọ́wọ́ ẹ̀. Mo gbà á, bó ṣe rí nìyẹn.
Ok, ẹ ṣeun. Ẹ ṣeun, Yékìtì.
Òun mo fẹ́ kókó àwọn òbí mi lọ́gbọ́n. Ẹ kú ètò.
Bí ó ti yé mi. Ẹ ṣe mọ̀, ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ ńlá tó pọ̀.
Ẹ̀kọ́ ńlá ni wọ́n kọ́ wa ń bẹ̀ ọ́, torí pé ẹ wo gbogbo ibi tán rìn
Nǹkan tí nǹkan tí Yékìtì sọ yẹn.
Salamu alaikum Alhaji.
tán pass through láti pọ́n gba ọmọ wọn padà.
Hello.
Salamu alaikum Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò.
Wàhálà sàlám. Ètò sàlámàlẹ́kùn tiẹ̀ kọ́ ilé àti ìdòrí tàláwẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò àná.
Àwa nìyẹn.
Ẹ kú ètò. Mo kí gbogbo lé.
Gbogbo lè ń kí yín
Ẹ ṣeun.
Gbẹ̀ngbẹ̀.
àkóǹgbẹ.
Mo kí everybody bàbá àti our lolistic pumping lolly mọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ṣẹ́rí lè tẹ́ gbé wà láyé. Àfi sùúrù lákọ̀ọ́kọ́. Ṣẹ́rí kọ́lọ́ ń ṣàánú wa pẹ̀lú àwọn èèyàn tá a máa máa sọ̀rọ̀ à ń dára wa pẹ̀lú.
Àmín.
Lórí ọmọ yẹn kò ní anybody, kò ní aláfinúhàn kankan. And mo dẹ̀ tún wòye pé nítorí pé ọmọ yẹn jẹ́ celebrity, ó ní àwọn ìgbésẹ̀ kan tí ò bá gbé káyí pé kò ṣe jẹ́ celebrity ní orí ọ̀rọ̀ Wùmí yẹn gbà ẹ̀kọ́ kí níyẹn ń ka lọ́wọ́ kò tá a bá farabalẹ̀ wò. Nítorí ẹ̀ ló ṣe máa ń kọ́ nínú orin tó dẹ̀ tún máa ń ṣe tó máa tún ṣe record yẹn. Ṣé ń bá mi lọ láti?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. So celebrity life yẹn ó pẹ̀lú nǹkan ṣẹ́rí láti lẹ̀ foundation ìgbépọ̀ àwọn méjì yẹn tá a bá farabalẹ̀ wò, ṣé wọ́n tiẹ̀ lọ ọjọ́ kan tó fi gbádùn ara wọn?
Kò sí.
Ìyẹn Wùmí àti Mohbad is always violent. Then eléyìí náà kó tún jẹ́ Ẹ̀kọ́ fún everybody náà. Kò ṣe obìnrin nìkan ló máa ń jẹ́ victim nínú marriage pé violence, violence. Àwọn ọmọ yẹ ọkùnrin náà tó yẹ pé emotionally wọn violence yẹn wọn emotional kìíní náà ó máa ń
Bẹ́ẹ̀ni. Ó pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
affect àwa.
Ó pọ̀ dáadáa. Ó pọ̀ dáadáa, ó pọ̀.
Ó pọ̀.
Àbí òsì?
Ọwọ́ Aláàjì.
Kí ni bá máa sọ ní kíní kan ọmọ yẹn bí ẹni pé ó ti pa sáyé emotionally already kó tó wàláì tàláì, bí ẹni pé ó ti pa Mohbad sáyé la kó tó kú. Ẹ̀yin náà wò, tí ò bá ṣe pé umbrella, kéèyàn máa sá sí umbrella àwọn àánú ó ẹ entitlement, gbogbo ìyá ìyàwó, bàbá, níbo ni bàbá wà? Bàbá náà, bí mo ṣe nífẹ̀ẹ́ bàbá náà tó, ó ní àwọn ìgbésẹ̀ kan náà tó yẹ kéèyàn dúró. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Kò yẹ kó dìgbà tí ọmọ bá kú kéèyàn tí ẹ̀ tún máa pariwo ẹbí ìyàwó ń gba ilé, ẹbí ìyàwó ń gbé ilé. Ẹ̀yin lẹ lọmọ yín, ìyá àti bàbá wà láyé náà. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ńgbà ìgbà tó wà láyé, ẹ pariwo síta. So kọ́mọ gangan wá sọ pé, ah, irọ́, èmi mo ní kí bàbá mi máa kó má dùn as kìíní fún mi o, èmi mo ní kọ́ mo ní kí bàbá mi má dùn as guarantor. Gbogbo wa máa mọ̀ bọ́ gbogbo ilé tó wá fẹ́ ṣe lé ìyá ìyàwó, ìyá kìíní ṣé rí. Àfi sùúrù pẹ̀lú ọ̀rọ̀ yìí, Aláàjì. Èmi dẹ̀ mọ̀ yìí pé gbogbo kìíní yẹn, ẹlẹ́dàá ọmọ yìí tí ó sùn, ó sì ń jẹ, torí mo ṣe èmi gan sì gbọ́ àwọn fídíò kan níbi 2 hours ago ní online.
Àfi sùúrù.
Èmi gbogbo bá ti share pẹ̀lú yín bọ̀, mo busy, mo tún àwọn àṣírí mi oríṣiríṣi, gbogbo ẹ̀ tí ń jẹ jáde díẹ̀ díẹ̀ díẹ̀. But mi ní parọ́ fún yín o, kò sí ìfẹ́ kankan nígbà gbépọ̀ Wùmí àti Mohbad láti ilẹ̀.
Mohbad àti Wùmí.
Nínú gbogbo nǹkan tó fi gbé pọ̀, bóyá wọ́n lo 24 hours rí kán má níjà tàbá wo gbogbo, cause mi ì rí nǹkan kan, mi ì rí nǹkan kan, mi ì rí ẹ̀rí kankan láti ìgbà tí mo ti wọ́n like kí nǹkan rí pé ọjọ́ wà ń bí ìṣù wọn ṣe kìíní. Violence, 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 violence. Kí lèèyàn fẹ́ expect irú ọmọ yẹn tó ti wà ní street tipẹ́tipẹ́? So ó kàn manage ẹ̀. Then celebrity life yẹn nígbà tó wà rò dáadáa pé kò ṣe fọ́tọ̀ ọmọ ìjú ẹ mọ̀ pé àwọn ìgbésẹ̀ kan wà téèyàn bá ti di èèyàn kan tí àwọn èèyàn nífẹ̀ẹ́ tán, téèyàn ti di celebrity, téèyàn ò ní lè gbé. Ó fẹ́ dàbí skẹ́ẹ̀dì tẹ́ bá mu pure water tẹ́lẹ̀, tẹ́ bá ti di celebrity, iṣẹ́ máa lè mú mọ́ ni, ẹ máa máa sápamọ́ tẹ́ bá fẹ́ mú gan ni, ó lè wù mí mu. So ó ní ọ̀nà tí ọmọ yẹn bá tún gbé àwọn ọ̀rọ̀ yẹn gbà.
Àbí ká fi gàárì sí àpẹẹrẹ.
Ẹ̀hẹ́, ká fi gàrí ṣe àpẹẹrẹ. Tẹ́ bá fẹ́ mú, ó lè wù yín mu, but ẹ gbọ́dọ̀ mú níbi tí àwọn èèyàn ti ń lè ṣe fídíò yẹn kó máa ní ẹ̀rí odidi kíní ló mu gàrí yẹn. So kò bá gbé kíní wá ń lo, ó wá ìyẹn Wùmí yẹn, Wùmí smart gan, Aláàjì. Ó wá ń lo opportunity kíní yẹn ló fi enter ẹ̀. Ó ti mọ̀ pé kò lè pariwo. So even gan àwọn little little audio tá à ń gbọ́ yìí, mo sọ ẹ pé ọmọ yẹn mọ̀ ẹ pé ó sì máa bá fire ìgbó máa jẹyọ, because ó ti máa try láti clean gbogbo traces yẹn pátápátá, because she is a very very smart girl. So àìtún ní àwọn èèyàn tó súnmọ́ Mohbad tó yẹ pé bí àwọn tó jẹ́ tó tẹ́ pé wọ́n inú wọn pure bí Mohbad, káyọ̀ òun náà tún nírò àwọn Yorùbá tún máa ṣe níyè pọ̀. Kò ní anybody, kò ní anybody. So kọ́lọ̀, ah, Alájí, ah, aláì ọ̀rọ̀ tí máa ní, ah, wàláì, Ọlọ́run á máa dájọ́ o.
Àmín.
Àwa kàn sọ tiwa ní.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run adájọ́. Ẹ ṣeun.
Ọlọ́run á máa ìjọba àwọn èèyàn nípa o, àwọn èèyàn dé wà, wọ́n burú.
Ẹ ṣeun.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé èèyàn tó súnmọ́ èèyàn náà ń ṣèyàn sí ni. Ó ṣe ọ̀rọ̀ pé Ah, wàláì, wọ́n ti ń sọ̀pọ̀ ẹgbẹ́ téèyàn jọ ń sùn, téèyàn jọ ń jí.
Ah, ìyẹn ti wà tipẹ́. Ìyẹn ti wà tipẹ́. Ó ti wà tipẹ́.
Ah, Aláàjì.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan.
Àfi sùúrù, àfi.
Alhaji, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, tá a bá rántí gbà tá a ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad, Naira Marley ó lóun sọ fún Mohbad ní Marlian House tó dẹ̀ wọnú ẹ pé ká má gbọ́rọ̀ relationship wá sí Marlian House mọ́, tó lóun sọ fún pé Mohbad, tó bá jẹ́ ọ̀rọ̀ Wùmí, jẹ́ kó máa lọ sí ilé ìyá ẹ̀.
Ok. Ní kó máa lọ sílé wọn. Hello ma.
Ẹ lọ, ẹ káàsán o.
Ẹ káàbọ̀ ma, ìyálóde.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí olè o. Ẹ wo bàbá, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kinní kan máa ń ṣẹlẹ̀ sí àwọn òbí ní Èkó, ní Nàìjíríà, àní Áfíríkà lápapọ̀. Wọ́n á ní má sọ̀rọ̀ ọmọ ẹ síta o, má sọ fún èèyàn kankan o, má jẹ́ kéèyàn kankan gbọ́ o, tó bá ti gbọ́ o, wọ́n máa ran gíjú mọ́ o, wọ́n máa ran gíjú mọ́ o. Ibi tó bá ti sọ síta ló máa ti rẹ́ni tó máa gbà ẹ́ là.
Kì í ṣe pé ó máa lọ gbé microphone tó máa fi sọ síta. Ẹni tó bá súnmọ́ ẹ, wàá sọ fún ẹ wa ní, "Ah, ok, máa mú ẹ débì kan." Kì í ṣe pé torí pé a gba Jésù ni àní lè jáde ṣe nǹkan fún ọmọ wa. Ìjọ tí wọ́n ti ṣe ìyàwó, tí ẹ ti débẹ̀, tẹ ti rí àwọn nǹkan tó wà bẹ̀, èmi ò ní gbàṣọ ìyàwó lọ́wọ́ yín o. Mi ò dẹ̀ ní attend ìyàwó, torí pé kí ni? Introduction ni mo fẹ́ lọ ṣe.
Wọ́n ti rán aṣọ fún bàbá.
ṣe ìyàwó lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá fún mi láṣọ, màá dànù yín gbàyà ni. Ẹ bá gbóúnjẹ sílẹ̀ fún mi, màá dà sí yín lórí, màá dẹ̀ mú fi màá mú, màá lọ lé mi. Mi ò fẹ́ mẹni tó fẹ́ sọ̀rọ̀. Àwọn èèyàn máa ní ẹ kọ́ máa sọ pé mi ẹ ìyá ẹ ní kẹ̀jẹ́kẹ́lẹ́ kan, ìyá ẹ ní àjẹ́ ni. Màá ní ẹ wá bí o, gbogbo gbogbo obìnrin là jẹ́ o. Ẹni tí wọn ò bá, tí wọ́n bá pè, tí ò bá jẹ́ kó bọ́ síta o. Mo dẹ̀ mọ̀ ọ̀nà tí máa gbà tí máa fi gbọ́mọ mi lọ́wọ́ ẹ̀. Bí ìyá Èkìtì ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ bàbá yẹn ó try, ó tún kù díẹ̀ káàtó. Nǹkan tó dẹ̀ jẹ́ kó kù díẹ̀ káàtó ni pé torí pé ìyá yẹn ó ti wọnú ayé ọmọ yẹn, ó ti mú ẹ̀yìn ọmọ yẹn, ó ti kọ́ sí bàbá ẹ̀ torí owó tó wà ń bẹ̀ tó fẹ́ máa gbà. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
Tó fẹ́ máa gbà. Ṣe ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, ó ṣẹlẹ̀ sí èmi. From the beginning ayé mi, èmi ni mo tọ́jú ọmọ mi tí mo fi mú wá sí ìlú òyìnbó. Ìgbà tí mo mú débì gan, bàbá ẹ̀ ó kó ẹ̀yìn ẹ̀ sí mi bọ́n, torí pé mi wà òkè, mi ò worry, mo ń jẹ́ kó máa kó fún bàbá ẹ̀ lówó.
Ok.
Ọ̀gbà tó
Bàbá ló kọ̀yìn, bàbá ló kọ̀yìn tọ̀dọ̀ tiyín sí yín.
Bẹ́ẹ̀ ni.
Torí ìyá la gbọ́ pé ó máa ń kọ̀yìn ọmọ sí bàbá.
Ilé ẹ̀ bàbá ni tòdẹ̀ sẹ́ǹ pé wọ́n ṣe tòdẹ̀ sẹ́ǹ pé ilé mi gan, wọ́n fẹ́ gbé bàbá ẹ̀ wá kó wá gbà mọ́ mi lọ́wọ́ bọ̀. Mo dúró, mo sọ fún pé wá ń bí torí mi bó ṣe wò mí yìí, tó bá tó wọ́n ní tó bá ti débi pì, ọ̀nà máa ń yíjú ni. Wọ́n á sọ fún mi ní wọ́n mọ̀ mí kébi tó kúrò lẹ́kọ̀ọ́, ìyá ẹ tó wà ní kòtò wọn bírè o. Rárá, dúró síbẹ̀ yẹn. Mo sọ fún ẹ pé kí ọmọ ẹ má fún ẹ lówó o, nǹkan tó bá rí kó máa fún ẹ. Èmi wà òkè, mi nídìí gbogbo wọn yẹn. Ìwọ ni kò máa jẹ. Ṣùgbọ́n lójọ́ tó bá ti kọjá yìí ẹ ọmọ ó máa forí ṣọ́kù ni o. Ẹ á fi mí sílẹ̀ o, kò máa lọ́ọ̀lù ẹ o, ẹ máa lọ. So ìyá ẹ ti kọ ẹ̀yìn ọmọ yẹn sí bàbá ẹ̀. So èyí tí bàbá ò bá fi bọ́ta yí pé kínní à kí má sọ̀rọ̀, kí má pariwo ọmọ mi, kọ́ má lèmi ni mò ń sọ̀rọ̀ ẹ̀, kọ́ má mú mi ní kinní. Nǹkan tó fa gbogbo eléyìí ni àwọn náà mọ ibi tán lè lọ nà, ọmọ bọ́ ṣe lè lé ọmọ yẹn kúrò níwájú ọmọ wọn nà, because láti bẹ̀rẹ̀ ọjọ́, gbogbo nǹkan tọmọ yẹn dẹ̀ ti sọ fún yín, ó yẹ kẹ́ mọ bẹ́ ṣe máa lé ọmọ yẹn. Irú DNA tí wọ́n fẹ́ ṣe lénìí, tí wọ́n ń ṣe, tí wọ́n rí ṣe yìí, ṣé bó ti sọ fún bàbá ẹ̀ ipò ọmọ yìí kò kì í ṣe ọmọ mi? Ìgbà yẹn ni bàbá ẹ̀ máa ń gbé ọmọ. Ìgbà yẹn ló yẹ kó ti gé irun ọmọ yẹn, kí bàbá yẹn ti ṣe gbogbo ẹ̀. Lèmi ṣe sọ fún yín pé ẹni tó bá ní plan A, ó máa ní B.
Plan B.
Tẹ bá lo B, tí ò bá ṣe, wàá lo C, wàá máa lò lọ ní títí tó máa fi wọlé. Tó bá wọlé, yes, ẹ gbà bẹ́ẹ̀, ẹ bàbá, ẹ gbà bẹ́ẹ̀, ó máa lò lọ tó máa fi wọlé ni. Ó máa lò tó máa fi wọlé ni. Àgàgà ọmọ, àwọn ọmọ tá a tàbí sínú òyìnbó, iṣẹ́ rí, Ọlọ́run ló bá wa tọ́ wọn o. Ọlọ́run gidi àti àdúrà ló bá wa tọ́ wọn.
Lẹ́yìn pé phone number.
Wọ́n ready láti wá síwájú yín kọ́ wò yín látòrí, ṣùgbọ́n wọ́n máa sọ fún ẹ pé ọmọ ṣọlẹ́ ń bẹ̀ mí ṣe wà yìí, èmi lèmi wọ ṣòkòtò bí tó bá wò mí báyìí, kò sí nǹkan tó kàn mí, máa fún ẹni tó bá ráyè kó lọ pé social wá fún mi àti wá àti social. Tí bá block pẹ̀lú social ńgbà míì, tí bá block pẹ̀lú social ńgbà míì, social gan máa rí pé kìíní, torí social ò ní rí ojú mi. Ẹ̀yin tí social máa rí ẹrẹ́ẹ̀tì ló máa wò. Tó ìwọ gan ọmọ òní tó bẹ́ẹ̀ láti lọ pe social wá fún mi. Small thing tó bá sọ bàkáǹtì ni máa gbé fún ni. Àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ tèmi, wọn kì í fọwọ́ kan mọ́ ẹ máa pa wọn, social máa gbé wọn. Tí n bá ti fún bàkáǹtì báyìí, ó máa straight orí ni. Ìyá wọn gan, ìgbà tó ń bá mi gbé, tí bá wo ibi tó ti ń bọ̀ báyìí, available, tí bá sọ fún báyìí, ó máa gbére ni. Ó máa ń sọ fún wọn pé ìyá àwọn tẹ̀ ń bá gbé yẹn kò gba bẹ̀rẹ̀ o, mi ò gbà. Gbogbo àwọn kan tó dẹ̀ ń fẹ́, èmi ò ń gbowó lọ́wọ́ ọmọ kankan o. Tó bá ní ẹ mo wá ra kíní kan fún màá ní mú nǹkan ẹ̀ dání lọ tọ́jú ìyàwó ẹ̀, toríjọ́ tó bá ṣẹ̀ mí, máa bú ẹ o. Tó bá dẹ̀ ti bú mi, ìyá ẹ ni máa ránṣẹ́ sí. Ẹni tó jù mí lọ́lẹ̀ yín ni máa ránṣẹ́ sí. Má bú mi o, èmi ò gbà nǹkan lọ́wọ́ ẹ o.
So ìyá Mohbad ò ń ṣe ìyá, kò ń ṣe ìyá gidi. Mò ń sọ, mo tún tún sọ. Ṣé ẹ rò pé tó bá jẹ́ pé Mohbad ló wà ní position Wùnmí ni, ṣé ìyá Wùnmí máa gbà fún Mohbad ni?
Ah.
Tó bá jẹ́ pé Wùnmí, tó bá jẹ́ Mohbad ló pa Wùnmí ni, ṣé Mohbad máa wà ń ta
Ní tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ.
La máa sọ.
Wọ́n lè kó bàbá àtìyẹ́.
Wọ́n ti ní dá ẹjọ́ kú fún wọn ni.
Wọ́n lè kó bàbá àtìyẹ́ mọ́.
Wọ́n á kó mọ́ náà, wọ́n kó mọ́ náà. Àní lóòótọ́ ni àwọn ọ̀rọ̀ kan wà tí bàbá Mohbad bá lọ ṣe interview tí ò yẹ kó máa jáde lẹ́nu wọn. Akọ̀jáde fúnra lẹ́nu wọn. Wọn ò ní ìdí ẹ̀. Èèyàn ò kì í slow títí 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 kẹ́ wá máa ṣera yín ní, kéèyàn máa ṣera yín ní ẹ̀yin fúnra yín. Wọ́n ní kí ló pààyàn, wọ́n ní àgọ̀ ni. Kẹ́ máa ṣera yín push me I go fáwọn èèyàn. Why? Ìyá Mohbad ò da, èèyàn burúkú ni ìyá Mohbad. Ẹ gbàgbé pé ọmọ kan jẹ́ ọmọ ológo, ọmọ kò ń ṣe ọmọ ológo, ọmọ kan ṣe gbá ọmọ bàbá àti ọkùnrin àti obìnrin, ọmọ ní gbogbo wọn. Àwọn kan tún máa ń ṣe nǹkan kan tí mo hate láyé ni pé tó bá ti bí ọkùnrin, àwọn ọmọbìnrin yẹn wọn ń ṣọmọ mọ́. Kí náà máa ń pè bá dírù àbí bá dérù àbí kí náà máa ń pọ ọmọkùnrin? Ọmọkùnrin ni o, òun ló lórí ilé, òun ló lórí ẹbí. Ìwọ ò rí bí tí ọmọbìnrin tí tó dájọ́ ọmọkùnrin lọ ni. Níwájú tèmi, ọkùnrin àtọmọbìnrin ọmọ ni wọ́n, mo dẹ̀ máa tọ́ yín papọ̀ ni. Èmi kò sí bí mo ṣe lè nífẹ̀ẹ́ ọmọ kan tó, mi ò ní fi hàn ìkejì láyé ń bí, mi ò ní jẹ́ kó mọ̀. Àwọn ọmọ mi méjì tó wà bí, mo mọ bí mo ṣe ń tọ́, tí mo ṣe ń ṣe fún wọn. So kíní yẹn wà ní ara àwa Áfíríkà. Nǹkan tá a máa ń ṣe nìyẹn. Ẹ má jẹ́ gbọ́ o, ẹ má jẹ́. Ṣé ńgbà tí, ṣé tó bá jẹ́ pé ìyá Èkìtì kọwọ́ wọn bọnú aṣọ ni, ṣé wọ́n máa rí ọ̀nà tó máa fi gba ọmọ wọn sílẹ̀? Wọn ò ní rí, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad tó sọ fún bàbá Mohbad, bàbá Mohbad rí ó ń torí pé wọ́n ti kọ ẹ̀yìn ọmọ yẹn sí, á ní kán máa bára wọn rán, kò sí ìtò kàn wọ́n. Àwọn ló wá kàn jù sí, torí ìyá tó ń jẹ owó ń gbà yẹn, owó nìyá wa jẹ, kò ní kankan tí ẹ fi gbà wípé ẹ wọ́n ní kẹ́ lọ fẹ́ ìyá Mohbad padà, ẹ wá lọ fẹ́ ọmọ mi, nǹkan tó ọmọ mi bá sọ fún mi. Ọmọ burúkú wo ni níbo ló ti wá? Ìyá tó ti lọ láti yọ kẹ́mi wá tí wọ́n lọ máa ṣe kinní pẹ̀lú ẹ̀. No, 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 no. Wọ́n á sọ fẹ́ pé lọ́mú yẹ kó mu dání. Tó bá jẹ́ yẹn ni, àtowó ẹ̀ àti gbogbo ẹ̀ kó máa lọ. Bàbá màmá mi ò ní owó o, ṣùgbọ́n ó ní aroma, aroma tó dáa. Ó bá ní pé ò ní o, tó bá ní owó ẹ̀ tó mú wá, sọ fún ẹ pé ìjọ tó ń bọ̀ láyé tèmi bí ẹ o, ìwọ ò gbé owó wá o, èmi tèmi ṣiṣẹ́ owó tí mo fi tọ́ ẹ lélẹ́yìí o. So tó bá wá sọ fún mi pé ẹ ilé ẹ fẹ́ jọ gàjọ onírè lọ, máa tẹ̀ ni. Bàbá ọmọkọ́mọ tó bá ní ilé àwọn máa gàjọ onírè lọ níwájú mi, ọkọ ọmọ tó bá ní ọmọ ilé àwọn máa gàjọ onírè lọ, bàbá máa tẹ̀ ni. Bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ fi láìní fẹ́ lòmí.
Ẹ ṣeun máa Ìyálóde.
Báwa náà máa fi kọ́gbọ́n.
Alájọ ọ̀rọ̀ ni Alóde sọ.
Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni.
Ẹ̀kọ́ ni wọ́n sọ. Ajẹ́ bá pè fóònù nọ́mbà jáde torí àwọn tí wọ́n bẹ lórí Facebook.
So ẹ̀yin tẹ́ wà lórí Facebook, +233, fẹ́yìn tẹ́ wà lórí Facebook, +233 578 482 980. Fẹ́yìn tí Facebook àtẹ̀yìn tẹ́ wà lórí TikTok nìyẹn o, +233 578 482 980, +233 578 482 980. Hello ma.
Ẹ lọ́ Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kí gbogbo ilé o.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ ṣe gan akóǹgbẹ, mo kí everybody, mo kí gbogbo àwọn tó ti pè àtàwọn tó tún máa
Àwa nìyẹn o, akóǹgbẹ máa.
Ẹ ṣe ayé máa tì, mo kí yín.
Wọ́n ń kí aláwẹ̀ ẹ tí ó gbàwẹ̀ ló wá pariwo sókè.
Ẹ má dá wọn lóhùn, wọn ò ní gbowó àwẹ̀, fi wọ́n lẹ̀. Ẹ ṣe, God bless you.
Yes ma.
God bless you. Ẹ ṣe mọ̀ bá ṣe máa ń sọ, everybody ló ní opinion tiẹ̀. So opinion tèmi náà, èmi náà fẹ́ sọ yìí. Ṣe rí nǹkan tèmi fẹ́ sọ, ẹ Aláàjì, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká máa gbàdúrà pé kí Ọlọ́run kó fún wa ní wisdom, knowledge, understanding láti tọ́ àwọn ọmọ wa.
láti tọ́ àwọn
Ṣe mọ̀ pé àwọn ọmọ kan wà tó yẹ pé àbí ìkọ́ ni wọ́n, àwọn kan wà tó yẹ pé wọ́n kọ́ wọn, wọn ò gbà, àwọn kan lè wà tó yẹ pé tó bá tún kọ́ wọn á túnra wọn kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀, àwọn òbí náà níṣẹ́ láti ṣe, ṣe yẹ yín? But at the same time, kọ́lọ́run kó fún wa lọ́mọ tọ́ ni o, kó dẹ̀ fún wa lọ́mọ bí. Aláàjì, Ní church wa, àwa máa ń lọ sí Belmarsh Hospital, Belmarsh Prison, láti lọ wo àwọn prisoner, láti wàásù fún wọn. A máa lọ ṣe evangelism bẹ́ẹ̀. Tẹ bá rí àwọn ọmọ tó wà níbí, Aláàjì, tí wọ́n bá sọ fún yín pé ọmọ lágbájá lélẹ̀, wà láìtàlá ẹ̀ tutọ́ sókè, ẹ̀ fojú gbà pé kò lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ tó ń wá láti ilé rẹ̀, ṣe rí àwọn, èmi máa ń sọ, kò sí ẹ bá bímọ mẹ́fà kẹ́ bímọ mẹ́jọ, they all have different character. Ẹ̀yin lẹ tọ́ wọn, but tọ́ ọ̀gbá tẹ̀ ẹ̀ bá sí níbọ̀ mọ́, you don't know what they're doing. Èyí tẹ́ bá rí lẹ máa sọ. Tẹ́ bá rí wọn ní prison yẹn, ah, mo pàdé kan, mo fẹ́ lè máa yàgbẹ́ sára. Ọmọ mẹ́ta ó wà ní prison ní Belmarsh, torí ẹ̀ pé tó máa sọ fún yín pé ọmọ lágbájá báyìí ni, ẹ̀ tutọ́ sókè, ẹ̀ fojú gbà. So ká máa gbàdúrà ní pé kí Olúwa tó fún wa lọ́mọ bí kan fún wa tọ́. Ṣe wá rí ẹ̀kọ́ tá a kọ́ wọn yẹn, níbikíbi tán bá lọ, ẹ̀ kàn gbé dání. Lọ́tọ̀ fún àwọn Nigerians, ọmọ Nigerians tó wà nílùú yìí tó ń ṣe gbájú ẹ̀, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan. Kò dẹ̀ kí n ṣe pé wọ́n wá láti léere. Rí tiẹ̀ tọ́ kó máa dúpẹ́ ni. Ẹni tó bá rí tiẹ̀ tọ́ kó máa dúpẹ́. Àmọ́ sọ fún yín, ọkùnrin ló pọ̀ jù náà àwọn ọmọ mi, but at the same time, àdúrà abiyamọ aláti máa gbàdúrà fún wọn ní gbogbo ìgbà ni, whether àwọn ti marry, whether àwọn kéré, whether àwọn ń dágbé, because àwọn ọmọ yẹn, wọ́n lè máa sọ fún yín pé nǹkan báyìí láwọn ṣe, kó dẹ̀ pé nǹkan míì máa ń ṣe níta. How you gonna know? Eléyìí tí mo sọ fún yín, ọmọ mẹ́ta tó wà ní prison yìí, àwọn parents wọn ò mọ̀, wọ́n ti lọ tọwọ́ wọn bọ̀ sọ̀bọ̀ and bó dẹ̀ ṣe ń rí káàkiri. Ẹ̀yẹ lọ sí prison kẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tó wà níbẹ̀, tí àwọn òbí wọn máa fi pé bóyá wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa, wọ́n dẹ̀ wá láti ilé rẹ̀. So ṣe rí ti èyí tẹ wá gbé wá fún wa ti Wùmí, ẹ èmi náà ti gbọ́ fídíò yẹn, mo ti gbọ́ so many times. Tẹ bá wò bẹ ṣe sọ àmì tó tí ìmọ́lẹ̀ pé bóyá bàbá ẹ̀ ni, àbóyá ìyá ẹ̀ ni, bóyá àǹtí ẹ̀ ni, we don't know, but the bottom line ni pé ó sọ mọ́ mi. So àwọn ọmọ kan wà tó yẹ pé kò sí bọ́ ṣe lè kọ́ wọn tó wọn ò fúnra wọn kọ́. Àwọn ọmọ àbí ìpàdé wà, àwọn ọmọ tí èèyàn máa kọ́ tó yẹ pé tó bá tún dé ta, gbogbo ẹ̀kọ́ tẹ kọ́ wọn yẹn, wọn ò ní gbàgbé. Wọn àwọn ọmọ kan wà pé nǹkan kò sí bọ́ ṣe lè kọ́ wọn tó, tó bá dé ìta, nǹkan tó máa ṣe fún yín, ẹ̀yin kò níbi pé ẹ ṣáà mi ló lè lọ́mọ yìí ti jáde. So ká máa gbàdúrà ní tiwa tiwa ló jí tí bàbá àmọ́lẹ̀ ló dé sí èèyàn mọ́ tẹni tó ń bọ̀. So ẹ jẹ́ ká máa gbàdúrà ní kọ́lọ́n kò fún wa ní wisdom, knowledge and understanding láti tọ́ àwọn ọmọ wa. Tó bá dẹ̀ tó wá tọ́ wọn tán, kọ́ wá túra wọn kọ́ ibikíbi tó bá lọ, orúkọ yẹn kọ́ má bàá jẹ́. Gbogbo àwọn tí wàhálà dẹ̀ dé bá náà pẹ̀lú àwọn ọmọ, kọ́lọ́n kó tù wọ́n nínú, kọ́lọ́n jẹ́ ká rí solution. So wọ́n kọ́ wù mí kò tún rẹ̀ kọ́ ni. Ẹ mọ bí ẹ mọ gbà tọmọ yẹn ti wà níta ni, age of 10. Alhaji, ṣé kí ṣọ́ọ̀kì ṣe rí gbogbo àwọn tó ń kọrin yẹn tó ń wá láti ilé rẹ̀ yẹn, even gan mi ìfẹ́ dárúkọ èyí tó popular jù, tẹ́ ẹ bá mọ nǹkan tó ń tọwọ́ wọn bọ̀, níjọ́ tí àṣírí wọn bá máa tún gbogbo ilẹ̀ máa lanu tẹ́lẹ̀ ee tó dẹ̀ wá láti ilé rẹ̀, gbogbo wọn nǹkan tó ń tọwọ́ wọn bọ̀ wà láìtàlà. Aláàjì, tẹ́ bá rí ẹ̀ ní fẹ́ kọ́ ọmọ yín kọrin. So gbogbo wọn ní lọ́wọ́ tó ń dì mẹ́rù. So ká máa gbàdúrà ni, àádẹ́rì justice lágbára Ọlọ́run, bàbá wọn Ọlọ́run àádẹ́dì wọn. Gbogbo mistake táwọn náà lè ti ṣe, àwọn náà kọ́ wọn akẹ́kọ̀ọ́ lára mistake tí wọ́n ti ṣe.
Wọ́n á kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Wọ́n ní téèyàn bá ṣubú, èèyàn kì í mẹ́rù dì. Wọ́n ti ṣubú sìn, so àwọn náà wá mẹ́rù tó máa dì. Àná àrífà, a máa sọ̀rọ̀ àrífà later, àmọ́ wà tó ṣe tó arrest ẹ̀ kò lágbára Ọlọ́run.
Òun náà lóun ò tí ì mọ, ó lóun ò tí ì mẹ́tọ́ arrest òun for now. Mo ní tó bá ti mọ̀, kó jẹ́ àmọ̀.
Kọ́ jẹ́ ká mọ̀, a máa gbàdúrà, nǹkan kan ò ní ṣe lágbára Olúwa. Fábíyì náà, iṣẹ́ tóun náà ń ṣe, òun náà ṣàṣeyọrí, gbogbo náà máa ṣàṣeyọrí. Justice na and justice will prevail lágbára Olúwa. Ìmọ́lẹ̀ ò ní kú lásán, àdèmàrí justice fún Aláàjì ẹ̀ ṣe. God bless you. Ẹ jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi, ẹ máa fi túbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbárí.
Hello.
Hello, ẹ kú ètò, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, ẹ kú ètò náà.
Àwa nìyẹn mà.
A ní ká dá sí ètò yìí ni o.
Ẹ ṣe mọ̀.
Ṣé rí ẹ rí nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ Wùnmí? Ó jẹ́ ọmọ àṣà.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè á?
Orúkọ mi Tóyìn ni orúkọ mi, mo ń pè láti Èkó.
Láti Èkó, Nàìjíríà.
Yes sir, yes sir. So mo rí i pé ọmọ àṣà ni Wùnmí. Tẹ́ bá rí i pé ó reflect nínú blood wọn. Tẹ́ bá rí ẹ̀gbọ́n ẹ̀ náà bó ṣe ń ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, Mohbad weak, ó ti weak fún, is too weak for her type. Ṣé kò yé yín? So àwọn nǹkan mẹ́rin gan lè fa hypertension fún ọmọkùnrin yẹn.
Ok, Mohbad ò lè tẹ́ ẹ sọ pé Mohbad ò lè handle Wùmí.
Kò lè handle ẹ̀. Kò lè handle Wùmí. Níwájú Ọlọ́run àti ènìyàn, nígbà tí wọ́n ní wọ́n lọ sí court yẹn, because I'm a kind of person Ọlọ́run, mo máa ń rí àlá, through àlá lọ́lọ́run fi máa ń bá mi sọ̀rọ̀.
Ẹ rí ibi tí mọ́mí yẹn gbọ́rọ̀ lọ, wọ́n ní Mohbad ó ti ó lò ju ẹni tó lè handle Wùmí lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín mà.
So àtijọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mo ti ń follow bàbá Mohbad especially.
À ń gbọ́ yín mà.
Gbogbo ọ̀rọ̀ ọjọ́ tí ọjọ́ tó ti sin ọmọ yẹn, bàbá yẹn, mo kàn ń follow ẹ̀, gbogbo ọ̀rọ̀ wọn pátápátápátá. Nǹkan bàbá yẹn kàn ní láti wà very careful torí ọ̀rọ̀ Blessing yẹn, àwọn wọ́n ń vouch fún wọn, mo yẹ kó máa gbọ́ òtítọ́ káwọn tó lè sọ ọ̀rọ̀. Ṣé kò yé yín? So bàbá yẹn, mo ti ń follow wọn láti ilẹ̀, and everything tí bàbá yẹn dẹ̀ ń sọ, òótọ́ ni bàbá yẹn máa ń sọ. Ṣé kò yé yín? So ó wá dijọ́ tí wọ́n lọ sí court yẹn, ọjọ́ yẹn, ẹjọ́ tó sọ pé test tó ń ṣe pé inconclusive, ọjọ́ yẹn mo wá sùn because I was so touched pé ha, kí ló dé tí wọ́n fi rí nǹkan kan tó pa ọmọkùnrin yìí? Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ wọn.
À ń gbọ́ yín.
Ìjọ yẹn, mo jẹ́ nǹkan tó lọ́ọ́ máa ń fi àlá hàn. Anything tí mo bá rí nínú àlá, òtítọ́ ni o. If I tell you, gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá, wọ́n máa ń gbàdúrà pé kí n ṣáà lálàá sáwọn. So mo yẹ sùn lọ́jọ́ yẹn, mo kàn rí Mohbad, mo rí Mohbad àti Wùnmí lọ́jọ́ yẹn. Wọ́n wá ń jà, wọ́n ń jà. Ah, mo ṣáà wà, ó wà ibẹ̀ jẹ́ bíi estate. Ah, mo ní ìjà tí wọ́n ń jà yìí, mo ní kí ló ṣẹlẹ̀? Mo ṣáà hide síbi kan. Gbà tó yá, Wùnmí separate Èmi wá tẹ̀.
Ẹ̀kọ́ tẹ̀, ẹ̀kọ́ tẹ̀.
Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín mà.
So mo wá tẹ̀lé Mohbad lẹ́yìn. Mo wá pè é, mo ní Mohbad. Ó wá wẹ̀yìn, ó wá ní, ó wá kí mi. Ó wá ní kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ó wá ń fi ẹjọ́ Wùnmí sùn mí wípé Wùnmí ò fún òun ní àlàáfíà níwájú Ọlọ́run tí mo máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn. Ọ̀rọ̀ tí mo sọ fún yín, ó ní kò jẹ́ kó òun ní ìsinmi ní gbogbo ọjọ́ ayé òun. Ah, mo ṣàtẹ̀lé lẹ́yìn. Ó wá mú fóònù ẹ̀ jáde, ó wá download àwọn kankan fún mi lórí fóònù pé kí n wo fídíò, kí n gbọ́ àwọn audio nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin àwọn. Ṣẹ́rí lójú àlàyé wá dà pé nǹkan tó jẹ́ real, pé kò tí pé bóyá nǹkan tí mo lè mú jáde fáwọn èèyàn as a evidence pé nǹkan tí lady yìí ṣe fún ọmọkùnrin yìí rèé. I was so happy. Mo wá download ẹ̀ sórí fóònù mi, mo wá tẹ̀lé síwájú. Ó wá jà síbi olóúnjẹ kan. Mo wá ní, wá bàbá, bàbá daddy ẹ tó ń jà fún justice yìí, ṣé kí bàbá.